Bá fẹsọ̀.
Ilẹ̀ tí mọ́ o, kò ní yẹ o. Ilẹ̀ tí mọ́ o, kò ní yẹ o.
Kò ní yẹ ìyàwó yín lé.
Ẹ èwo nu wọn?
Èyí tẹ́ ń fẹ́ àti gbogbo ibi tó kù tí wọ́n wà, kò ní yẹ gbogbo wọn papọ̀.
Ah, ó ti yé mi. Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ mi lónìí o, ojúmọ́ re ni. Ọ̀nà sí ọ̀nà làbáràká, ojúmọ́ re ni.
Bàbá fẹ̀sọ̀.
Yẹ́lẹ̀ tí mọ́ ni.
Bàbá fẹ̀sọ̀, ṣe fẹ́ gbọ́? Ojúmọ́ ibi ló mọ yín lẹ́nu.
Kí ló fa èpè tí o kàn ń ṣẹ́ ṣẹ́ ṣẹ́?
Ẹ jọ, kí ló dé tí mi ò ní wọ̀nyí lépè? Ṣé gbogbo ìwà orí burúkú tẹ̀ ń wù yìí, ṣé kò tọ́ kéèyàn máa ṣépè fún yín ni?
Ẹ̀sán tí mo ṣe.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe mọ ọtí bí olórí burúkú kalẹ̀. Káàtì ẹ̀ sọ pé ìyẹn òpònú dípọ̀ tó wà nulẹ̀ tó mọtí kiri pẹ̀lú madam, ìyẹn ò ní làákàyè. Tóun àti madam tó jọ mọtí yóò sínú sítírùmù bẹ́ẹ̀ yẹn, tó ń ṣe bálabàlà, tó ń lọ́ mọ́ra wọn, tó ń ṣe játijàti tó ẹ̀yin kò tẹ̀ jágbàlagbà. Ẹ gbé kí nílẹ̀ jàre.
Ah.
Bàbá fẹ̀sọ̀, tẹ́ ẹ̀ bá rẹ́ni sọ fún yín, òṣì lẹ́ ṣe yìí o.
Irọ́ ni.
Òṣì rata márayọ̀ òun lẹ́ ṣe ìtẹ́bàámọ̀.
Ẹ tún fi ra ta.
Ẹ mọ ẹgbẹ́nu dákẹ́jàre. Ẹ mọ tí yóò láti alẹ́ àná, ẹ dẹ̀ sunrun òṣì kalẹ̀ sí bíbá yìí, ẹ ṣí gbogbo géètì lẹ̀. Ẹ jọ, táwọn olè bá ka mọ́lẹ́ lórúkọ.
Ṣé mo yí gèsè lẹ̀?
Èrò ẹ sílẹ̀ ìṣẹ̀lẹ̀ ṣọpa.
Ẹ ló bá ti jẹ́ pé bẹ́ẹ̀ náà mi pé mi ò ti gèsè. Mo bí mẹ́ta láì ara ìyá olè kan dá kó jọ̀ǹpù wọ bíbà. Tó bá jọ̀ǹpù, ògùn lákàá ló máa fẹ̀ jẹ́ ẹ̀wẹ̀.
Ògùn afẹ́ jẹ̀wẹ̀, kò sí wàhálà. Ẹ máa ṣòṣì yín lọ, ṣẹ́ ti wá. Ẹ máa ṣèrànù yín lọ. Ṣe rí eléyìí tẹ́ra wọlé, èyí tó máa yọ yín níṣẹ́ kúrò ní.
Èmi.
Ẹ̀yin bàbá aláìní làákàyè.
Èmi. Èmi. Géètì tó sọ pé mo sílẹ̀ jẹ́ kí n fi wèrè tí kí wọ́n á tún oorun mi mú lójú pálí. Èmi ṣí géètì ilé báyìí. Ẹ wò, ẹ wò, ẹ wò lè. Mo ti tì o. Mo ti ti géètì. Ẹ má ti géètì yẹn o. Mo ti ṣí géètì yẹn o. Ó ṣí géètì yẹn o.
Ah, Sẹ́sán.
Ah, Òkèlè, ah, báwo ni?
Irọ́ ni. Ìgbà wo lọ bẹ̀rẹ̀ kọ́mọ ṣe òwò mìíràn? Ọwọ́ mọ́tò ọ̀gá rẹ̀ wọ́n fi ránṣẹ́ ni o. Ọwọ́ bẹ̀rẹ̀ fi já mìíràn káàkiri ojúlé sójúlé, ojúlé sójúlé, ojúlé sójúlé.
Kó o jọ nǹkan ló máa ń ṣe ẹ́. Ṣé ìwọ mọ̀ pé mọ́tò yìí mọ́tò ọ̀gá mi ni?
Ẹ mo rí i pé mọ́tò ọ̀gá náà ni.
Ẹ ṣé wo mọ̀ pé ojú àánú pọ̀ fún màdàmú ni? Ojú àánú pọ̀.
Ẹ mo mọ̀ pé ojú àánú pọ̀. Ṣé torí ẹ̀ lọ ṣe wá fi mọ́tò wọn? Torí pé ojú àánú pọ̀ nísìn ló ṣe ń já kí lọ wá dé bí gan.
Èmi àti màdàmú ni. Ó mọ̀ pé mi ò lè máa dédé rìn kiri láì ṣe gbóná.
Sáwọn màdàmú náà wà níbí?
Àwọn wà nulẹ̀.
Wọ́n wà nulẹ̀.
Wọ́n wà nulẹ̀.
Ẹ ṣùgbọ́n àwọn ni wọ́n pè mí láàárọ̀ yìí, wọ́n ní kan nínú mọ́tò àwọn pé kò start o, kí wọ́n bá wọn wò ó. Lè mí lọ lèmi tẹ̀ ṣe rí ẹ̀mí rò pọ̀ ń já mìíràn kiri ni.
Mi ò já mínírà kiri. Sórí ìrìn tá a ti rìn láàárọ̀ yìí ó pọ̀ gan-an. Mọ́tò tá a fẹ́ gbé jáde ó yarí kò start. Ìyẹn Venza. Mo kàn start ẹ̀ láàárọ̀, mo ṣá start start kò start. Mo dẹ̀ wọ́n pé iṣẹ́ yìí o kò ń ṣe iṣẹ́ tèmi o. Ẹ má jẹ́ ń ṣí bọ́nẹ́ẹ̀tì o, òkèlè ní kẹjẹ́ àpè o. Because òun ló máa mọ.
Fẹ́nsà, ṣé ò dẹ̀ ń ṣe bátìrì ṣá?
Mi ò tiẹ̀ mọ, mo ṣáà kí ó kàn tán ná kò róòlù. Mo àwọn gbà kí ló wá ṣe mọ́tò yìí? Bọ̀ mo mọ̀ pé tó bá dọ́dọ̀ ọ̀dọ̀ rẹ̀ mi á ṣiṣẹ́.
Ó máa rò.
Mo ṣe wò pé
Torí wọn kó máa róòlù gan, wọ́n ti pátì ti pẹ́ tí wọ́n tẹ̀ kúrẹ̀ ẹ̀.
ṣe pẹ́ so tó bá dẹ̀ dọ́dọ̀ tiẹ̀ ó máa róòlù.
Ó máa rò.
So mo ṣe wò pé kí n kúkú gbélé ìjáde. So ṣùgbọ́n ìrìn àti rìn láàárọ̀ ẹ̀ pọ̀ gan ọ̀rẹ́ mi o. Arìn gan ni.
Kí ló dé sáwọn màdàmú ṣe give away ni?
Wọn ò ṣe give away. Ṣebí kọ́ ló ń ṣàánú wa ni. Ìwọ náà mọ̀ pé ojú àánú madam ó pọ̀ gan.
Mo àmọ́ ó pọ̀, ó pọ̀.
Ojú àánú wọn pọ̀ gan. Àti rìn gan lé ni o. Arìn gan o.
Èyà.
Kọ́nà máa jẹ́ kéèyàn jó kéèyàn lọ fìwà ju atẹ́gùn ni o. Arìn gan o. Arìn gan o.
Ẹ pẹ̀lẹ́.
Ó jàre.
Ẹ Ọlọ́run á máa pa àlọ́ àtàbọ̀ yín mọ́.
Àmín àmín.
Jẹ́ kí mi yọjú sí wọn gbà náà.
Yọjú síta dúró. Òkèlè ìwọ tó má sọ pé o fẹ́ wọlé. Ìwọ kan máa lọ sínú ilé ńsìn. Kó máa lọ ṣe mọ́tò yẹn. Tá a bá dé, àwa máa bá ẹ. Wàá ti fẹ́ parí mọ́tò.
Sẹ̀sán, ẹsẹ̀ wo mo ṣe ọ sísá ọmọ South Africa ni ọ àbí kí ló fa sẹ́sọ́fóbíà ní ọ̀rọ̀ tó a sọ yìí nìsín?
Sẹ́so.
Ẹ bó lọ ṣe ní kémi mọ́ rìn lọ, wọ́n lẹ́ni àwa lọ ọ̀nà làákò. Mo ti pàdé yín lọ́nà, ó ṣèfù wàhálà ìrìn mi àti pé ó ṣèfù owó ọ̀kadà. Jẹ́ tẹ ká jọ máa lọ kí lọ wo mọ́tò.
Ọ̀rọ̀ ẹ̀gán máa ń jọ mí lójú. Ṣé ó ṣèfẹ́ lówó ọ̀kadà? Ó ṣe kí ni ló jọ sidophobia?
Ẹ nà ẹ ọ̀nà àti dáná sunmi, ṣé inú ọ̀run tí ń rìn lọ yìí nìsín, ṣé àti dáná sunmi kọ́ náà nù?
Ṣé mo dáná sun ẹ́ ni? Ok, ó jọ ọ̀run àpáàdì, ó jọ ọ̀run àpáàdì, ó jọ ọ̀run.
Ìdákun tẹ bá ti ń lọ jàre kó wá gbé mi dání ká kúkú jọ máa lọ.
Máa má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o, nítorí pé rìn tiwa ó kéré nù rìn tí Ọlọ́run fi jogún fáwa lé ni o. Tabako ń bí ó sọ fún pa ṣe rìn lọ bùnmí. A ti rìn gan lé ni, a rìn gan ni.
Ṣé madam fẹ́ jáde politics ni àbí báwo tán fi rìn káàkiri sọ́ọ̀sì campaign?
Wọn ò ṣe campaign, ó mọ̀ pé ojú àánú yìí ni, ojú àánú ni màmá dàm ṣe kiri.
Ẹ àwọn bọ́lẹ̀ tí wàá rìn délé ni àti pé kílẹ̀ ń wá kiri gan.
Ah, Òkèlè, ṣe bó kọjú.
Ah, ṣe bọ́dọ̀ yín náà ní lọ.
Ní sùúrù, jẹ́ kí n kà táwọn ilé ìwọlé kí wọ́n á já ẹ sí.
Ah, bóyá tètè kó wọlé kó wá já mi sí. Àdúgbò tẹ̀tẹ̀ páàkì sí gan, oríṣiríṣi àwọn èèyàn lèèyàn rí. Ara àwọn ẹlẹ́sẹ̀ mẹ́ta, àwọn tripod ẹlòmíì tiẹ̀ tó yẹ pé wọ́n fi masking tape gba ọmọ òun gbé kinní bígbà tí àwọn fẹ́ ajẹ́rìí jòfà táwọn fẹ́ lọ ṣe kinní wàá máa já mi sí. Ọlọ́run ló tẹ̀ ní Olùyàwó adélé yìí ó sì tún máa wá kọ́kọ́rọ́ ọkọ̀ káàkiri ibi tẹ́ fi sí.
Babe.
Ẹ káàbọ̀ o. As you can see, I'm fine. Ó yà ẹ́ lẹ́nu àbí? Hmm? Mr. Dípọ̀, ṣèbí bó ṣe máa ń parọ́ fún mi nìyẹn. Every day mo máa pẹ́, wàá sọ fún pò wà nínú ilé yìí, àṣẹ́rọ́ ló ń pa. Ibòmí ló máa gbà, mo máa gbéra ẹ, mo máa gbà lọ. No problem.
Baby.
Mr. Dípọ̀, just listen to me. Ibo ló sùn sí lálẹ́ àná? Àti pé gan, ibo ló ti ń bọ̀?
Maybe I can explain. Eh? Relax, yeah? Lóòótọ́, kí n má parọ́. Níwájú Ọlọ́run tá kí n pè jẹ́rìí rọ. Inú ilé yìí ni mo wà lálẹ́ àná. But ṣorí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, inú rẹ̀ ló fẹ́ pa mí o. Inú rẹ̀ ló fẹ́ kó bá mi lọ́dọ̀ ìyàwó mi báyìí. Mi ò ní parọ́ fún ẹ. But I will explain myself, okay? Bí mi àti ẹ ṣe sọ̀rọ̀ tán lálẹ́ àná, tí mo dẹ̀ plug phone mi pé kí n charge ẹ̀ while I wanna sleep. Mo pa iná. Mo dẹ̀ rí pé phone mi bẹ̀rẹ̀ sí ní ring again. I was like, ta ló lè máa pè mí? I even thought you were the one. But mo ṣàwọn pé oorun yẹn ń kùn mí, mo ò fẹ́ wojú fóònù yẹn. But call yẹn, it keeps coming. Bí dẹ̀ ṣe wojú ẹ̀ báyìí, ó bá di tó bá kàn, I was like, kí ni bọ̀bọ́ yìí lè máa pè mí fún lálẹ́? Oh, mo tún fi fóònù yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, mi ò gbé. But it keeps calling. You understand? I don't have a choice than to pick it. I was like, kí ni Tóbi Bákàrè lè máa pè mí fún at this time of the night? Ilẹ̀ ti ṣú now. Kí ló ṣẹlẹ̀? I was like, I don't want to pick this call. Mo ignore ẹ̀, mi ò gbé. Mo dẹ̀ ń sùn lọ. But bẹ́ẹ̀ náà ni call yẹn wọlé sí. I was like, kí ló lè máa ṣẹlẹ̀? What is going on? I'm forced to pick the call. Bí dẹ̀ ṣe gbé call yẹn, mi ò ní parọ́ fún ẹ, babe. Bọ̀bọ́ yẹn, ẹ́ àwọn SARS ni wọ́n gbé níwájú ilé bàbá ẹ̀ tó ń gbé lọ sí police station. Bó ṣe sọ fún mi lórí fóònù báyìí pé àwọn SARS ti gbé òun, kí wọ́n á help òun, igbá kan àwọn kan kókó bàbá ṣáṣun òun. I was like, kí ló ṣe? Ó lọ́ mú òun kó sọ pé òun yahoo.
Kí ló wá kàn ẹ́ bẹ́ẹ̀? Yes, I mean, kí ló kàn ẹ́?
Sweetheart, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Eh, Tóbi Bakare is my friend, is my very good friend. Ọ̀rẹ́ mi ni, mi ò lè fi sílẹ̀. Because wọ́n sọ wípé a friend in need is a friend indeed. Bọ̀bọ́ yẹn, he has been there for me so many times. Ìgbà tó náà dé need assistance mi, mo need láti dúró fún. You understand? And I keep calling people that I know. Wọ́n dẹ̀, wọ́n ṣe wọ́n bá help tó lè ṣe fún mi, wọ́n release ẹ̀, but kó tó release ẹ̀, babe, kó tó release ẹ̀, ẹ̀mí mi fẹ́ bọ̀. Ìgbà tó dé máa release ẹ̀, time ti lọ, I have no choice than to look for somewhere around, kí n wà ń bẹ̀ kí n sùn. Gbogbo aṣọ tó ń wò tó ń dán yìí, mi ò ní parọ́ fún ẹ, gbogbo ẹ̀ pápátá ló ń rún because mo bá àwọn jà gidi gidi tí ogun bá rí mi láwọ̀ àwọn pé why am I doing all this? You understand? Because nǹkan tó ń ṣe kò make sense, kò right. SARS kò lè máa harass you anyhow now. It is wrong. It is wrong. Ẹ ti ẹ̀yẹ tọpinpin, ẹ ṣe investigation kẹ́ tó lè sọ pé òkè èèyàn ń ṣe rádaràda bẹ́ẹ̀ yẹn pé èèyàn ń ṣe yahoo. No now. It is wrong. You understand? Hotel tí mo sùn lọ́ọ́ ti bá mi lọ aṣọ yìí tó fi ń dán báyìí, everything fi tó fi wà okay.
Pẹ̀lẹ́.
You know?
But are you okay? Ṣé wà okay ṣá?
Not really. I'm just tired. I'm just tired. Just tired.
Ìyá pẹ̀lẹ́. Ṣó ti wá jẹun?
Oúnjẹ kẹ, oúnjẹ là ń sọ, èmi ò tí jẹun o. Mi ò tí jẹun at all.
Ìyá. Báwo ni Uncle Tóbi? Ṣé wọ́n wà okay báyìí?
Ah, ó ti wà okay. Ó ti wà, ó ń dúpẹ́ lọ́wọ́ mi ni o. Àfi bí Messiah.
Ah, ọpẹ́ o.
Ọlọ́run, mo tún ti níyì níwájú ẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ.
Ah, jẹ́ n sáré bá yín wá nǹkan sí, ṣùgbọ́n relax ẹ, pẹ̀lẹ́.
Sweetheart, kí ló wà nílẹ̀ tí mo lè jẹ? Sáré bá mi wá sí. Mi ò ní choice, gbogbo ẹ̀yin mi gan máa bá mi pẹ̀.
Mo ń bọ̀, jẹ́ sáré bá yín get nǹkan.
Kò ṣe wàá bá mi ṣe massage gbogbo ẹ̀jọ̀ torí Ọlọ́run.
Ah,
Èèyàn méjì ò kí ń pàdánù irọ́ o. Torí tí ẹni tá a bá ń parọ́ fún ọ̀bá mọ̀ pé irọ́ ló ń pa. Ìwọ tó ń parọ́ fún rẹ ò mọ̀ pé irọ́ ló ń pa. Ẹ kò dẹ̀ wá ń ṣèwọ nìkan. Ọlọ́run alààyè tó wà lókè, ọba rínúròde olùmọ̀ràn kan, ó mọ̀ pé irọ́ ló ń pa. Òun ló rán mi sí yín lénìí. Ó ní kí n sọ fún yín pé gbogbo ìwà pátápátá ló máa ṣe ìdájọ́ lé lórí. Bẹ́ẹ̀ ni, wọ́n á bi ẹlòmíì léèrè pé kí ló dé tí ò wá sí church. Á ní ara òun ò yá. Bẹ́ẹ̀ kò sí nǹkan tó ṣe. Ẹ wò ó, mo fẹ́ kẹ́ nawọ́ sí mi báyìí kẹ́ sọ pé ní ti èmi àti ìdílé mi, ara wa á yá láti sin Olúwa.
Ní tèmi àti ìdílé mi o, ara mi á yá láti sin Olúwa.
Mo ní kẹ́ nawọ́ sí mi kẹ́ sọ bẹ́ẹ̀.
Irọ́ o, èmi ni.
Ó dáná, ara wa á yá lórúkọ Jésù.
Àmín.
Ó ní ká pe Olúwa nígbà tó wà nítòsí. Á dára fún wa lórúkọ Jésù. Ẹ ṣé gan.
Ẹ má wọ̀rẹ̀, màmá wa.
Ẹ ṣé gan.
Ẹ má wọ̀rẹ̀, ẹ ṣé. All right.
Wá Olúwa wa, orúkọ rẹ̀ ní ìlú tó Olúwa Olúwa wa, ìgbà orúkọ rẹ̀ sì ní.
Ah, ah. Ah, ah. Mr. Fẹsọ̀, ṣé orin ẹ̀mí Ọlọ́run náà lẹ sọ di tùǹgbà báyìí?
Àbí ẹ̀yin ẹ̀ máa gbọ́ Elizabeth tó sá fún kinní. Ṣé ẹ̀yin Ọlọ́run ló compose orin? Kì í ṣe pé ẹ̀yin èèyàn lẹ compose ẹ̀. Nígbà tẹ́mi wá wò ó tí mo mú composition, tí mo mú bàtà wọnú ẹ̀, tí mo mú ẹ̀ jùjú wọ̀, tí mo mú ẹ̀ afro wọnú ẹ̀, tí mo wá sọ, ṣé kò wà fantastic? Ẹ́
Ṣé kìí ṣe pé tí mo nǹkan ṣá?
Èmi mú nǹkan, èwo làbúrò mú nǹkan, ẹ̀yin lẹ máa yé mọ́ yà. Ṣé lọ́lọ́run tẹ̀ ń wò ni ọba tó jẹ́ pé ọba gbogbo wa.
Fẹsọ̀. Ah. Báwo ni?
Fine, ẹ káàsán.
Fẹsọ̀. Táxi àbúrò káà ni. Láìpẹ́ kò ń ṣe ẹ́. Ẹjọ́ wo lẹ̀ ń rò bí báyìí? Ẹ wá lọ sí gate fún mi jàre.
Ṣé ẹ̀ ń jáde ni?
Mo ń wọlé ni.
Ẹ máa wọnà ilé lọ́ngbà náà.
Ẹ mẹ̀dàrọ̀ ni.
Èmi ò ṣẹ̀dá.
Ṣé wàá rà ìṣá?
Yọp.
Ẹ̀yin náà yọp.
Yọp.
Yọp. Yọp ẹ̀yin náà. Elizabeth Alfa, báwo ló ṣe wá níbẹ̀ yẹn? Ah, mo ní kí n jáde kí n gbé ẹ, mo dẹ̀ dé tàbí ìbá ẹ.
Má bínú jàre, mo ń rush ni. Ṣé mọ̀ pé mo ti late fún fellowship as at that time. Èmi dẹ̀ ni mo ń lead. Mo dẹ̀ máa ń preach against lateness, so mi ò gbọ́dọ̀ late.
All right, I see. Ìgbà wo wà ní ká jáde?
Elizabeth.
Oh, sis.
I've been waiting for you.
Oh, I'm coming.
No, get in now.
Sorry, I have to go.
All right.
Mr. Leye.
Ma.
A word of advice for you. Ọjà tí ẹ wá rà, èkùrọ́ tẹ wá rà ní kẹ́kọ̀ọ́ jùmọ̀ kó mọ ẹran má lọ wọnú gbá yín. Word is enough. Àbọ̀rọ̀.
Ẹ wo ńlá sọ fọmọlúwàbí ó bá dénú ẹ ó dòdìndín mo ti ń sọ.
Màá sọ kìíní fún yín. Tó bá ń bá mi sọ̀rọ̀, ẹ máa dá sí mọ́ o.
Fẹ́ dá sí tẹ́lẹ̀ nígbà tí wọ́n mú ìwé tí wọ́n mú láàbọ̀ kí ló ẹ parí ẹ̀.
Ẹ wá lọ sí gate fún mi.
Àbọ̀rọ̀ kájọ jáde. Ọ̀ sọ pé kájọ jáde rí ọjọ́ òun.
Ìwọ ni màá gbé jáde. Ọlọ́run má jẹ́ ń ṣàgbákò.
Àgbákò ni pé kò gbé jáde.
Ṣílẹ̀kùn fún mi jáde.
Lẹ́yìn wá lẹ́yìn wá kí kò sọ lẹ́yìn wá.
Wọ́n á kó mi fún lẹ́yìn.
Ó dẹ̀ sọ nínú ìwé mímọ́ náà, ó ní kínkínní nínú ọ̀rọ̀ òun Ọlọ́run kò ní lọ láìṣẹ, kódà bó kéré bí ọmọ iná igún. Ṣé rí gbogbo ìwàkiwà táwọn èèyàn ń wù káàkiri ilé ayé ń sìn, ẹ̀ṣẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run. Bí ìpànìyàn, ìbọ̀rìṣà, àgbèrè ṣíṣe, ẹ mọ̀, káwọn èèyàn máa ṣàgbèrè kí ó tiẹ̀ ti wá, ìlú ti dàrú, ayé ti bàjẹ́, k'Ọlọ́run ṣàánú wa ni.
Bẹ́ẹ̀ni. Àmín, àmín.
Kódà ìwé mímọ́ sọ gan pé tí èèyàn bá ń wo obìnrin ní ìwò ojú àgbèrè, bí ò bá tí ì fọwọ́ kàn gan, ẹ̀ṣẹ̀ ló dá.
Ah, mo ti dẹ́ṣẹ̀ tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ti dẹ́ṣẹ̀ tó pọ̀ and kí n má parọ́ fún ẹ, Elizabeth, mo ṣetán láti yí padà. Ṣùgbọ́n kí n lè yí padà délẹ̀délẹ̀, o ní láti wà nínú ayé mi. I'm telling you, ṣùgbọ́n èmi tó ń wò yìí, honestly speaking, obìnrin kan ọjọ́ kan ni.
Ah!
Mo gbọ́dọ̀ ṣe tí ìbá ṣe máa sick.
Lord of Jesus. Ah!
Níjọ́ tí ó bá tí wàá bá strength mi ń lé, you understand, mo máa ń ṣe obìnrin mẹ́ta ọjọ́ kan.
Ah! Ah, Mr. Leye, ẹ̀yin àwọn ara ẹ̀yin tí Bíbélì ròyìn ni.
Wọ́n náà kárọ́fín dókì ni mo lágbára níbẹ̀.
Brother Leye ẹ̀ funny gan ṣá. Ah ah.
Honestly.
Ah. Anyway.
But mo ṣetán láti yí padà. I just want someone like you in my life. That's all. Mo dẹ̀ máa change. Honestly.
Okay.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín,
Mo lè sọ pé báyìí ló ṣe máa jẹ́, but Ọlọ́run á ṣáà kọ́ wa mọ̀ ṣe.
àmín.
Torí ẹ̀yin rèé, àmì èyí tẹ̀ ń ṣe, ẹ kì í lọ church, ẹ rí kan ṣe kan, àmọ́ eléyìí tẹ́ bá dé. Ẹ
Mo ti ṣetán láti máa lọ sí church báyìí. Wọ́n ní mo ṣe sọ pé I want you in my life. Mo máa lọ church nísìn.
okay. Anyway, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ṣé wàá rí i pé iṣẹ́ pọ̀ fún ẹ láti ṣe nígbèésí ayé mi? So you have to do it.
Okay. Ẹ tiẹ̀ jẹ́ ká gbàdúrà ni. Ẹ jẹ́ ká gbàdúrà.
Okay.
Ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù, ayérayé Ọlọ́run ìyanu, ayérayé Ọlọ́run òtítọ́, a gbé yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run.
Àmín. Àmín.
Ah! Blood of Jesus! Ah, ah, Mr. Leye, what now?
Ẹ má bínú. Temptation.
Ah, ah, kí ni gbogbo eléyìí?
Temptation. Nobody's above temptation. Aago mi ló máa dádì yẹ. Etí ẹ succulent. I would rather remain in Christ nítorí tiẹ̀.
Ṣe rí ìrìn tá a rìn, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ o. Ṣe rí nígbà tá a kúrò ní Kano Street lébùté mẹ́ta, a padà wá ságége. Bá ṣe kúrò lágége, wọ́n ní má bínú kíní kan jẹ́ àpadà lọ Mushin. Kí la tún fẹ́ lọ ṣe? Àtúnpadà dọ́dọ̀ àwọn oníbàárà ní Mushin ni o. Èyí tó wá jọ mí lójú jù, òun ni ẹ̀gbọ́n madam. Ńgbà tá a máa délé wọn, ẹ má jẹ́ ṣígẹ́tì fún wọn, mi ò fẹ́ kó wọlé o, èèyàn burúkú ni látọjọ́ yìí. Ọ̀gá kan gbé báàgì wọn ni tán fa owó yọ báyìí. Mo dẹ̀ rí para ara ẹ̀gbọ́n wọn dẹ̀ ń lọlẹ̀.
Irọ́ ni ọ́díò wọn lọ.
Ó kàn bẹ̀rẹ̀ sí ní lọ́wọ́, ẹ ìwọ náà ọmọ burúkú ni ẹ ṣáà ti ẹ̀ wọlé ná.
Yóò lò, yóò lò, yóò lò.
Ṣé lórí pé ẹ̀ ní ká má wọlé gbẹ́nu sọ̀rọ̀ kí n tiẹ̀.
Owó la pè é, owó ni ní tí wọ́n ń pè ní kúdí ego ni bọ́mọ̀ kókó gan bá rówó tí bá ń ké wọ̀n ẹ̀wọ̀n ẹ̀ tẹ́lẹ̀, voice ẹ̀ ó lò, kò ní lọ́dìò mọ́.
Wọ́n ṣàpadà lọlẹ̀.
Ẹ̀yin tẹ́ wá fi rìnrìn àrè sáìdì rẹpẹtẹ ni tẹ́ dárọ́ mọ̀ yàtọ̀ sóòótọ́, tẹ́ tí níbi tí wọ́n ti ń fòwò aláǹtakùn tí wọ́n èso dókọ́, ìyá ò wálẹ̀, ìyá ò wálẹ̀.
Kọ́lọ̀ tiẹ̀ ṣàánú ni.
Àmín.
Torí pé irú àwọn màdámù yìí èèyàn gidi ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ṣé èmi tẹ́ ń wò yìí, wọ́n ti fẹ̀mí lẹ́nu ẹ̀. Èmi gẹ́gẹ́ mọ̀ pé mẹkáníìkì ni mí gbà mí. Tí màdámù bá pè mí, tí kọ́sọ́mà bá pè mí, mi ò ní dáhùn. Ọ̀dọ̀ màdámù máa sáré máa bọ̀. Torí pé màdámù tó bá rán ṣẹ́ tó bá ní iye báyìí ní pàtì o, ṣéǹjì yín rè, wọ́n ní ọmọ kó ṣéǹjì lọ. Lẹ́yìn tí bá tún ṣe tán, mo lè sọ fún wọn pé 5,000 lówó sẹ́mi, wọ́n tún lè fún mi 10,000. Èèyàn ni wọ́n ọ̀dà yàtọ̀ sí pé bóyá mo tún bá wọn ṣiṣẹ́. Ṣé báyìí náà mọ ìgbà tí mo sòkú yá mi ń bàdàn.
Àwo ẹ̀yìn òkèlè Ọyọ́ ń jọ́ nìtẹ́lẹ̀gàn ló kú o. Ọyọ́ débi pé ọ̀gá ní ká fakéṣẹ̀ náà lé kí gbogbo àwa services pátápátá ká mọ bọ́m̀bì òkú yẹ láì ṣe pé gómìnà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí òkú yá mi.
Lọ́jọ́ tá ọjọ́ pàtí tà sọ yìí, mo jó ṣọ̀kí, mo jó sopi sopi.
Láì jẹ́ pé minister of sport kú, ipe wọ́n fẹ́ wá sòkú ẹ̀. Lẹ́yìn ìgbà tí madam tí wọ́n fún un ní odidi màálù kan, 200,000 náà tó fún mi pé ibi tí bá náà dé.
Ọlọ́run o.
Lára àwọn ẹbí mi tí wọ́n ti rò pé à ìbò ló fẹ́ gbà o, ìbò ló fẹ́ gbà, ojú tí wọ́n jọ́nà dẹ́ ń wò mí pé
Ó tọ́ ni, mọ̀rẹ́tì ẹ̀yìn àkọ́bí ẹ̀yìn àwọn bá mi rẹ̀ tó sọ pé òye ní bímọ sí kò tó kọ́ ọmọ púpọ̀ wálé tí wọ́n fẹ́ máa sọ ńgbà tí gbogbo ẹ̀ dójú ẹ̀ tán, ó padà tó sẹ́yìn wá ń wòran kẹ́yìn.
ó wà rárá wọ́n sàtà ṣé wọ́n sáfù àyín náà bí ẹ̀mí ẹ̀ta tẹ́ sáà ń gbà tẹ́ ń gbà ẹ jẹ jọ̀lọ́ọ̀fù ẹ tún jẹ mọ́ínmọ́ín tẹ́ ń béèrè tọ́lẹ́tì káàkiri.
Owó ràn ni, owó ràn. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́,
Ẹ oúnjẹ ẹ lọ
Èmi toilet.
àdúpẹ́, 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 àdúpẹ́.
ẹ ó ti yé mi.
Àdúrà kan ni mo fẹ́ kẹ́ jẹ́ ká máa gbà fún madam, kí Ọlọ́run má fi ikú pa wọ́n báyìí, because tí wọ́n bá lọ kú, àwọn tíṣẹ́ máa lù ú máa pọ̀ o, kọ́lọ́ máa dẹ̀ jẹ́ kí iṣẹ́ kú wa bí èlùbọ́.
Àmì ẹ̀yin ni kẹ́ ẹ mọ́ pa wọ́n.
Lọ́nà wo?
Torí tí wọ́n bá kú ìdílé yín parun nu.
Kí ló dé?
Ṣé bí wọ́n lẹ̀mí wọ́n wà lọ́wọ́ ìwọ lọ́wọ́ àwọn káàkiri.
Ẹ nà ó.
Ìwọ là nìkan mọ́ gbàbọ̀dé fún wọn. Torí ẹ
Mi lè pa wọ́n, kí n fẹ́ pa wọ́n fún.
Àti pé pàápàá èèyàn ní ẹbẹ̀ Ọlọ́run ẹ ṣe bí. Ìwọ tó jẹ́ pé bó ti ń kà bí dínkà ni tó ń rojọ́ wọn káàkiri, ńgbà wo ló fi rojọ́ wọn dé náà léyìn tí gbogbo àwọn àjẹ́ náà léyìn tí wọ́n fa vacation tí wọ́n láwọn fẹ́ pọ̀ gádànù.
èèyàn mélòó la tó mọ̀ tó fẹ́ sọ.
Ẹ àìrọ̀ mi ò lè sọ fún èèyàn kan, èmi kan sọ nítorí pé ó jára wa, wọ́n dẹ̀ ní yiniyini kẹ́ ló.
Ilé wọn sì ré ìwó ni àlòpọ̀ ń bẹ̀ tó yẹ pé tó bá kó wọn jọ báyìí tí bá ń sọ̀rọ̀ fún wọn báyìí wọ́n wá ká màdàmú mọ́lẹ̀.
Ìwú ẹ̀ wo? Irọ́,
Máa gbọ́ wọn ní ilé ìwó ni.
Ìwó ni onílẹ̀kùn
Ìwó sì yàtọ̀ sí váàpù. Nígbà tí wọ́n mú pẹnáìtì àbí wọ́n ní kò mú free kick tí wọ́n tẹ̀ lọ bèrè lọ́wọ́ váàpù tó bá ti lọ rojọ́ madam àwọn àjẹlẹ́yìn àwọn kan sọ̀rọ̀ àwọn di TV.
irọ́, òkèlè má jẹ́ àrònú bẹ́ẹ̀. Nǹkan tẹ̀mí ń ṣe ni pé wọ́n ní yiniyini kẹ́ni ó ṣe mí ni.
Bọ́ bá wá fẹ́ yìnyín mọ̀ bọ́ ti yìnyín náà mọ́ yìnyín láyìn pa.
ń ṣe ní ta bá rojọ́ olóore díẹ̀ tọrọ ti kà lọ sọkọ̀ tí wọ́n ní ọwá ṣe.
Wọ́n ní ká ro tìkà.
Ó yá, ó yá, jọ jẹ́ àlọ́, jẹ́ àlọ́,
Ṣé a ti di kò sọ̀rọ̀ mọ́.
Yìí ti tán.
jẹ́ àlọ́, jà kí n fi mọ́tò hàn ẹ́.
Lọ́jà lé kí wọ́n.
Tí ẹ̀ wá kọ́ mi ṣe mẹkáníìkì.
Irọ́.
Let's be going on. It's late. Ẹ jẹ́ ká máa lọ ilé ká lọ sùn.
I want to enjoy yourself.
Ṣé mo nǹkan tí time sọ ṣá?
Gbogbo mi pẹ̀lú time. Are you thinking about the time? What's the time? The day is still young. It's just 12:30. Oh, let's go and go.
Ẹ ti láì fàájì jù.
Yes, mo like fàájì, I agree.
Dàpọ̀, owó yìí lè jáwọ́ rárá rárá. Tẹ́ bá dẹ̀ bá sọ wá ní rárá bẹ́ẹ̀ kọ́, àwọn kan jọ ń cash fún ni wọ́n ṣe. Ẹ̀ẹ́ báwo rí fún ara. Ẹ àṣẹwà, alpha ṣọwà, níbo ló wà báyìí? Ẹ máa bọ̀ ní Ratas báyìí báyìí báyìí. Mo rí Dípò àti wúmà tí mo máa ń sọ fún ẹ̀pọ̀jọ máa ń jáde yẹn. Mo rí wọn sìn, wọ́n lọ sínú club lókè bí mo ṣe wọ yẹn. Wá fojú ara ẹ rí ẹ come come tó bá ti dé sàlẹ̀ kó pè mí. Yes. Wọ́n yìí fọ́ ní ìbùsà. Pẹ̀lú ìyá ìlú.
Dípọ̀.
Oh, sweetheart, what's up?
Dípọ̀. Àṣírí ẹ̀ ti tú. Àṣírí ẹ̀ ti tú. Kò ní nǹkan ṣe àwàyí kankan. Yes, you are a gold digger. Ah, Olúwa o, àṣé ẹranko ni ẹ́.
Babe, calm down now. Kí ni gbogbo eléyìí now?
No, tell me, what do you want in this life? Kí ló fẹ́ gangan? Ìwọ ọmọkùnrin tí mi ò ṣe fún ẹ now.
Baby, baby, calm down now.
Tell me, calm down for what?
Why are you being aggressive? Kí ló dé tó ń pariwo mọ́ mi? Kí ló dé tó ń ṣépè fún mi? What have I done wrong? Ó yẹ kó tiẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi kó tó di ipò bẹ̀rẹ̀ sí ní accuse me.
Ẹ máa gbé ẹranko tí ń sọ̀rọ̀. What have you done wrong? Àbí? What were you doing with that lady last night at that club? Ṣé o pé mi ò rí ẹni? Mo ń kú rí ẹ̀. Mi ò kàn fẹ́ wá cause gobe ni because àwọn èèyàn máa gbà ẹ́ tì lọ́wọ́ mi. So get. Oh, ah, God, God. You are a gold digger o. You are a gold digger. Ah, alátẹnujẹ èèyàn dẹ̀ ni ẹ́.
Babe, I can explain myself.
So I'm not enough for you. I'm not enough for you. See, imagine wọ́n máa bí wípé why are you fighting? Máa sọ pé ah, èèyàn tó tó láti bí boyfriend mi lọ́mọ, ó ní mò ń jà nítorí ẹ̀. You are so shameless.
Baby, come on, can you allow me to talk?
Okay, talk, talk.
Listen, it's not what you're thinking at all. It is not what you're thinking. I mean, ní kọ̀kọ́ tí mo ń ṣe pẹ̀lú woman yẹn. I can, we're just there, like.
Bẹ́ẹ̀ like, mo mọ̀ pé ó ṣì máa parọ́, onírọ́ ni ẹ́, olórí burúkú dẹ̀ ni ẹ́ pẹ̀lú. Àti first day báyìí tó ti wá ask me out, mo ti mọ̀ pé o ò ní nǹkan kan láti ṣe. Mo mọ̀ pé gold digger ni ẹ́, but mo kàn ti ẹ̀rọ pé kékeré ní tiẹ̀ try ẹ̀ bóyá tí máa ń gbàdúrà Ọlọ́run máa change ẹ̀ o, but àṣẹ ẹranko ni ẹ́.
Baby, ó ń ṣépè fún mi nìyẹn.
Ẹ máa ṣépè fún ẹ now because ẹranko ni ẹ. Ẹranko ò dẹ̀ lè ṣe kó má hùwà ẹranko. Yes, èmi máa wà ó, máa gbàdúrà, máa ní ṣọkọ mi wà okay, ṣó wà fine níbi tó wà because ó máa ń parọ́ fún mi pọ̀ wá ń lé ní. Ọlọ́run ló ní kí n ká olórí burúkú ẹ̀ lánàá. Ẹ́ tí nǹkan bá tiẹ̀ wá ṣẹlẹ̀ sí ẹ ńkọ́? Mo wá máa gbé mi sókè, mi ò ní mọ̀ pé ó ti lọ ṣe òṣò, ó ti lọ ṣe ranù. Ṣọ́rọ̀ olórí burúkú ni ẹ o. And it's so unfortunate that I met you in this life. Ṣùgbọ́n it's very very unfortunate. You are just so miserable. Ṣùgbọ́n mi, you're stupid and it's over.
Ìfẹ́ ayé ẹ̀ ló ń ṣépè fún tó tó yìí. Báwo ló ṣe ń ṣe báyìí náà? Mi ò fẹ́ ya yẹn náà.
It's over. It's over between us. Ìwọ ló mọ̀. Bówó ẹ̀ kò deny. Bówó ẹ̀ kò ní pé ò fẹ́ kò kàn mí. And thank God, ọwọ́ mi, ẹsẹ̀ mi, Ọlọ́run mu, it's over.
Baby, má ṣe bẹ́ẹ̀ fún mi. Sórí wá, sórí nǹkan ìjà ibi ló ń jà yìí o.
Ó dàbọ̀.
Ìjà ibi ló ń jà yìí o. Ah, mo dára, ayé mi ti bàjẹ́ báyìí. Sweetheart, babe. Ah, Kúnlẹ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Má kí mi, má kí mi, má kí mi, má kí mi, má kí mi.
Ọkọ̀ balẹ̀.
Farabalẹ̀, farabalẹ̀, kò listen, kò gbọ́ mi dáadáa sí.
Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó mi ṣe kú mi báyìí ni. Ṣé wàá ṣe kú mi báyìí sínsìn?
So
Òun rojọ́ kiri, ó sọ̀rọ̀ ẹni parrot káàkiri gbogbo àdúgbò, òun rojọ́ bí obìnrin, ṣọ́ fi ṣí ẹni.
ọ̀gá gbágbára lẹ̀ jàre, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ hó hó hó, kí ló ṣẹlẹ̀?
Ó sọ̀rọ̀ ẹni bàbá sọ fún mi kí gbàgbà rẹ̀, gàgé ìjọ ìjọ, ọ̀sán mi kí gbàgbà rẹ̀ lù lébi, ó ṣe máa ní kí gbàgbà rẹ̀ lù lébi, ṣó gbádùn ṣá.
Ó pé mo sọ̀rọ̀ fún ni. Àbí ọgbọ́n pé mo rọjọ́ fún gbàgbé débi ó tó dákọ̀ mi fún ẹ. Jókòó kó jẹ́ ká sọ̀rọ̀ jàre, tó kàn ránṣọ́ tó ránṣọ́ tó ránṣọ́ dẹ̀ gbágbára lẹ̀. Ah, kí ni nǹkan tí Ṣẹ̀wà wá sọ? Kí ló gbọ́? Kí ló ní mo sọ?
Kúnlẹ̀, mi ò mọ ẹni tó ń sọ̀rọ̀ fún Ṣẹ̀wà. Girlfriend mi ti mọ gbogbo movement mi pátápátá, gbogbo bí mo ṣe máa ń jáde pẹ̀lú woman yẹn, gbogbo ẹ̀ ló mọ̀. And I even try to explain things to her. In short, kò dúró gbọ́ tẹnu mi rárá rárá, ó bínú lọ ni.
O
Pẹ́ tó lọ location tó bá yẹ pé ó rìn lẹ̀ wá bá wàá rí lẹ̀ wàá rí wàá mi wàá pàdé ẹ̀.
ṣé kí n máa pàrọ̀ fún mi sọ anything fún, but wèrè wo ló máa pè jókòó tó máa download fún?
I don't know. Mi ò mọ nǹkan tó ń fún mi concern yẹn ló ń jẹ́ kó rí mi máa yí pé ah, ṣé wàá kí n ṣọ́ mi náà? Kí ló fa gbogbo rádaràda yìí? Báwo ló ṣe mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí?
Ó ti wá rí bó fẹ́ rí nìyẹn. Kí ni nǹkan tó wá sọ pé ó ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Kí la fẹ́ ṣe?
Mi ò mọ̀, mi ò mọ̀. Kúnlé wo, ó lóun ò ṣe mọ́ o. Ṣé wàá sí lóun ò ṣe mọ́?
Break up nìyẹn.
Yes, ó lóun ò ṣe mọ́, ó dẹ̀ ti sú mi báyìí. Mo try láti bẹ̀ kú tí ẹ̀ lóun
Ah, no, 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 no. No, kò jẹ́ kó le tó yẹn náà. Break up ti báwo? Ah, but kò jẹ́ kó go to that extent náà. Ó ṣe máa náà òun ṣe mọ́.
ò ṣe mọ́, lóun ò ṣe mọ́. Mo dẹ̀ mo mọ nǹkan tí mo fẹ́ ṣe o.
Ṣebí wà tí woman ẹ̀kọ́ jọ ń jáde ní o ò fẹ́ yà yìí náà.
Àfẹ́ra wa Kúnlé, fọ́ọ̀n lásán lèmi àti ẹjọ́ ń káàṣì. Àkójọ ń catch fọ́ọ̀n lásán ni.
Fún lásán.
Yes.
Good. Ibi tẹ́mi wà lọ́wọ́ gangan nìyẹn. Ìwà àti ìyá yìí, eré kílẹ̀ yẹn ń bára yín ṣe tẹ́ǹtù yẹ ara yín. Ẹ̀ ń jáde, ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀, ó tiẹ̀ ó make any move. So ọkàn kan raṣọ fún ẹ lówó, ó tiẹ̀ fọjọ́ kan rò wípé kò tiẹ̀ gbé súnmọ́ ìyá yìí, kò tiẹ̀ sọnú ẹ fún. Ó ń kó fún ra bàtà fún raṣọ fún ẹ, òun wà òkè, òun wà alright láyé ara ẹ, ọmọkùnrin bó ṣe rí. So tó bá sọ fún ṣé àyè máa sọ pé òun ò ṣe ni.
Mi ò ní lọ́kàn pé mo fẹ́ ṣe nǹkan kan pẹ̀lú ìyá yẹn.
Ọ̀bọ, o ti dọ́ jù fún tèmi. Kí ló tó dẹ́ǹsì báyìí?
Mi ò mọ̀.
O ti dẹ́ǹsì ju, o ti rìn dín jù. Ìyá yẹn tó bẹ́ẹ̀ òkè nísì, ẹjọ́ máa jáde, ẹjọ́ máa mọtí, ẹjọ́ máa wà alright. O òkè bó tiẹ̀ lè sọ fún kò tiẹ̀ ṣayó ńjọ́ kan.
Ẹ
Tó bá di ṣayó ńjọ́ kan tó ń lọ di ṣayó gbá sí lára, tó máa fi lájú nǹkan àti já ìlára ti wọ lára.
ẹ
Náà nísìn, torí ìyá tó ń sọ̀rọ̀ nísìn, girlfriend ti bínú lọ. Ó ní òun ṣe mọ́. Wà wá di ìyá yẹn lọ́rùn ọwọ́. Ṣe gbọ́?
àti àwọn ń ṣe ìyá bẹ́ẹ̀ náà lédì ni.
Dédì náà ọ̀nà lè di ni àbàṣà ni ó fẹ́ o. Ṣó ti yẹ, ó dàgbà kò dàgbà kò kún ẹ, kò bá jẹ́ arúgbó, kò bá jẹ́ kíní, kó ṣáà ti ń tọ́jú ẹ, ó dé wà òkè. Nìṣó ńlẹ̀ bọ̀bọ̀ yìí náà, má dọ̀là rẹ̀. Kò tí a sọ pé o ní o láìkì ẹ̀, o fi máa fẹ́ kẹjọ máa já ìkẹjọ wà.
Nǹkan tó ń try
Because o fẹ́ ta òkò kan fẹ́ yẹ méjì, kí méjì kó pàdánù méjì. O ti pàdánù ẹ̀yẹ kan rédíò rẹ̀ fẹ́ kan tó kulẹ̀ kó máa kẹjọ máa rán things.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí nìyí tó. Ọba tó ń ṣe ohun tẹ́nìkan lè ṣe.
Ah ah.
Orúkọ rẹ̀ tí nìyí tó. Sincerely speaking, mo ti ń tẹra mọ́ àdúrà. Mo ń gbàdúrà ní kíkan kíkan kí Ọlọ́run ọba kó jẹ́ kí àdúrà tí mo ń gbà lórí ẹ̀ kó jẹ́ kó ṣẹ. Torí tí Ọlọ́run tó bá ṣe nǹkan tí mo fẹ́ fún mi lórí ọ̀rọ̀ ẹ̀. Àmọ́ máa dúpẹ́ fọlọ́run.
Ah, Mr. Leye, you're so funny. Kò sígbà tí mo wà pẹ̀lú yín tí mi ò kí ń rẹ́rìn-ín. Eh? Anyway, ṣá, gbogbo eléyìí ọwọ́ Ọlọ́run ló wà.
Nítorí pé mo fẹ́ kí èmi àti ẹ̀ kájọ.
Oh, stop! Blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù ló ń jẹ́ bẹ́ẹ̀ kó lè wẹ̀ wá mọ́ dáadáa nínú àìṣedéédéé wa ni. Look, let me tell you something, má jẹ́ ká deceive ara wa níbi tá a bá dé yìí.
Anyway, kọ́lọ́run ṣàtọ̀ wá sọ́nà sọ nìyẹn.
Kò sí ọ̀nà kankan tọ́lọ́run fẹ́ tọ́ yín ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀. Kò sọ́nà ń bẹ́ẹ̀, ìparun ló wà ń bẹ́ẹ̀ fún yín, destruction. Mr. Leye, ah, ṣé bí mo ti bẹ̀ yín, mo ti bá yín sọ̀rọ̀ bí tó ti ń bá yín sọ̀rọ̀, mo ní kẹ́ fi àbúrò mi lọ́rùn sílẹ̀, ẹ mójú kúrò lára àbúrò mi, kò sí nǹkan kan tẹ́ fẹ́ rí lára ẹ̀.
Irọ́ mà, ẹ̀ ń get me wrong.
Ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ rí kí ni? Ṣé mi ò wá mọ̀ yín ni? Mo máa mọ̀ yín, àbẹ́ ti gbàgbé? Gbogbo status quo yín ló wà lọ́wọ́ mi, gbogbo fáìlì yín ni mo ní. Kí ló ń ṣe yín náà? Ẹ ti gbàgbé ni gbà tẹ́fẹ́ tẹ̀lé Alfetia, ọmọ ẹ̀yìn bàbá ìmáàmù tó wà nísàlẹ̀, Muslim tó wà ní ẹ̀yìn mosque tó wà nínú street wa ń bíbà yìí. Mo ṣàmọ̀ gbogbo wàhálà tẹ̀ ṣe, wo kàrámọ̀ tẹ̀ ṣe, tẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ jímọ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí ní pèrún láàárọ̀. Àwọn sùfìlà yìí wo.
That Jesus is
Ẹ ní sùúrù. Ẹ wo, èmi ò láìkẹ́ o. Ẹ dẹ̀yìn lẹ́yìn àbúrò mi, ẹ dẹ̀yìn lẹ́yìn àbúrò mi.
No, ṣe rí ẹ̀sìn.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Bọ́rọ̀ yìí dé sí, tí ẹ bá ti mọ̀ pé ojú yín ò ní kúrò ní ara àbúrò mi, I'll just do a refund for you. Má dá owó yín padà fún yín and you will leave my premises.
Mo fẹ́ kẹ́ mọ̀ yìí pé mo ti gba Christianity sí life and mo ṣetán láti má kó ní rárá.
Ah.
Elizabeth ló jẹ́ kí n rí pé that is the way, that is the.
Ah, kò dùn lẹ́nu yín. Bẹ́ẹ̀ ṣe ń sọ gan kò smooth, kò dùn lẹ́nu yín. Ẹ wò ó, ṣẹ́rí ibi tá a bá dé yìí, ẹ máa mójú kúrò lára ọmọ yìí o. Nítorí nǹkan tẹ́ ẹ sọ fún mi ń sìn ni pé nígbà tí ẹ fẹ́ mú àfẹ́tẹ́ àmọ́lẹ̀ lẹ ṣe ṣe Muslim, ẹ wá bọ́ sórí Elizabeth, ẹ ti convert nìyẹn o, ẹ ti ń ṣe Christianity. Obviously, tẹ́ ẹ bá rí Fáfúnkẹ́ tó tún lọ nísàlẹ̀ títì, ẹ̀yin tún lọ gbẹ́bọ.
Èèwọ̀.
Ẹ̀yin tí mò ń wò yìí.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Gbẹ́nu ẹ sọ̀hún, àdúrà ẹ wo ló ń gbà?
Àdúrà kiri wọ́n sínú lẹ́kọ̀ọ́ lọ gbàdúrà ẹ nínú ilé, must you pray outside? Àmọ̀kọ́ tóun náà wá kiri olójú fòtòfòtò wò ó wá gbà nǹkan lábẹ́ àánú ẹ̀ ń ṣe mí.
Kò sí bí lè bá lè pẹ̀lú.
Orí náà
Ah! Hey!
títí títí ọwọ́ àgbàgbé mi sínú ilé yà.
Ah!
Díẹ̀ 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 díẹ̀, ó yé mi, ó yé mi.
Tí mo sí gbogbo ìwọ bá tiẹ̀
Ẹ káàbọ̀,
gbàgbé iṣẹ́, èmi lè gbàgbé ni.
ẹ pẹ̀lẹ́, rọra mọ̀.
Kò possible náà, mo lè ever gbàgbé láíláí.
Ìwọ wo lọ gbàgbé mi nígbà tó ń ṣe fàájì rẹ títí títí títí, ṣé ẹnu tèmi bẹ́ẹ̀ àyè, ṣé ọ̀wá gbàgbé mi lóòótọ́?
Very wide ẹ wà important sí ìgbésí ayé mi gan bẹ́ẹ̀ wà ẹ̀ mo ṣe é o.
Ẹ̀ dípò
Mo ní package fún yín.
jẹ́wọ́ bá ẹ ṣé o ṣe ọmọ oró, ṣe ọmọ oró.
Mo bọ̀
Ló pé mú mi ọ̀bẹ ọ̀dá.
ṣe tẹ́lẹ̀ sí mọ̀
Ẹnẹsí ẹnẹsí wò ó, tó bá jẹ́ ẹnẹsí tó wà náà wọ́n dá mọ̀, àmì tó bá yẹ pé iná kí lọ́wà tí wọ́n rọ ní akọ́bọ̀, èmi ò tiẹ̀ mọ́.
ẹ sí original ẹ dá mọ̀ confirm àbí?
Original lélẹ̀ àbí ẹ̀ màláìkà?
Yeah. Original ẹ sí. Ẹ wò bóyá wà yìí bó
Ẹ o dípò pẹ̀lẹ́ díẹ̀
ẹ sí mi ṣe o.
ó yẹ mi
Ah, Quilox Quilox láti bọ̀
láì ṣe dẹjọ́
Kí ló la lọ?
ṣẹ́bẹ̀
Kí ló ni o?
kí ló dé lọ
Kí ló ni o?
bí ó ṣe é ṣe ẹ nà ọ̀ṣunà ọ̀bẹ̀rẹ̀
lọ́dọ̀ sínú fẹ́lá fẹ́lá àkìlà àkìlà parada ọ̀dọ́dọ̀dọ́ parada parada parada.
àjọ ẹdú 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 ẹ máa ń pè mo mọ̀ kan tí mo ń ṣe àbí mo mọ̀ kan tí mo ń sọ.
Ó yé mi, ó yé mi.
Ẹ wò
Ọba Awólọ́wọ̀
Ọbáfẹ́mi Martins àjọ wà lórí ìjókòó àjọ gé ni àjọ gẹ́rẹ́ sí ni wọ́n wà.
ẹ díẹ̀ díẹ̀, ẹ rọra máa, ẹ rọra máa, ẹ pẹ̀lẹ́ ee láì sàbò fi Kánò màdámù òbí wọn ń tutọ́ ni wọ́n yó wọ́n ń ha kẹlẹ̀bẹ̀ wọn
Madam ti ń bì ó ń pọ̀ àbí?
Má sọ bẹ́ẹ̀ mọ́.
Okay, sorry.
ẹ má bínú mọ́, ẹ má bínú mọ́. Ẹni ẹ̀yìn àti ẹ̀yìn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lẹ́jọ́ wà.
Ọ́ kí ló ṣe bàbá yìí náà? Ṣé ó pé mo ti yó ni? Mo lọ Ọbáfẹ́mi Martins.
Tó ti yé mi. Ẹ ń gbà tẹ ti bá àwọn Ọbáfẹ́mi tó pọ̀ ni, tẹ bá ẹ̀ sínú Fẹlá tó pọ̀, ẹ máa bá ẹ̀ Professor Fẹlá náà ṣe fàájì pọ̀.
Àjọ wà lórí àjọ ń gé àjọ ń gé à ń gé lórí Ọlọ́run gbogbo
Àgékù àgékù àgbèrè làgbójẹ
Ìwọ ló jẹ́ náwó.
àjọ ń gé gbogbo ẹ gba pákéjì mo fún jẹ bóyá wà yìí tó dọ̀la ẹ gbọ́dọ̀ parí ẹ o.
ó ti yé mi. Gbàgede dípòdípò èmi lọ́la tí n bá parí ẹ̀ lálẹ́ kílẹ̀ tó mọ́ pa mí. Dípòdípò
Bàbá yìí bàbá
dípòdípò
Ó ń pariwo, ó ń
burúkú ni ẹ bá
dípòdínà.
pariwo, ó ń pariwo, ó ń pariwo.
ó yá gé ẹ wò
Original, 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 original.
ẹ dààmú lóòótọ́ bí madam ṣe wà yẹn, wọ́n ti yó.
Madam ń gbọ́ wọ́n lẹ yó.
Nonsense, nonsense, nonsense.
Nonsense, ọgbọ́ ọgbọ́ èbó.
Sọ́ni nonsense.
Òsọkúsọ ló ń sọ bẹ́ẹ̀ yẹn, nonsense.
Ẹja tán jẹ.
Madam,
Ó ti gbàgbé bóbìbì mi, mo náwó fúnra mi o, èmi mo fúnra mi náwó mi o.
ẹ wò ẹ wò ẹ wò ẹ má yẹ yàrá,
Owó tí mo gbà létí ẹ̀ mojú ẹ ló ṣe o.
ẹ má yẹ yàrá yín o.
Mo ti ná o.
Ọ̀gbẹ̀rì ló dúró síbí báyìí o.
Mo wá lo káàdì ó ṣe bí mo yọ àbí. Ṣé èmi tí mò ń wẹ̀ ẹ́ ń sìn o jọ wọ́n ìwọlé lé ìwọlé lé náà.
Madam òyò wọn
Màdámù yìí lọ,
Ìgbà tí
wọn kẹ tutọ́ ni.
màdámù
mo náwó, ṣé mo lo káàdì ni? Ṣé mo jẹ́ ọ́ lówó ni?
Ó ti yé mi. Ọ̀rọ̀ wọn kẹfà ni.
ẹ ó ń lọ
Ọ̀rọ̀ wọn fà ọ̀rọ̀ wọn
Mo jẹ́wọ́ lówó dà.
ó ń lọ ó ń lọ.
Ẹ wo ẹ̀yin, ẹ gbé madam wọlé.
Okay, go. Ẹ jẹ́ kí n pa, ẹ jẹ́ kí n
Ẹ gbé ẹ ẹ páàkì wọn bíi mọ́tò tí ọ̀dà
páàkì wọlé. Ẹ bí ṣe páàkì mọ́tò mi, ṣé máa pọn ní àbí
dípò dípò ó yá yá, ẹ wọlé wọlé.
No, owó kankan wá lé o.
Ẹ mọ wálé ayé owó
kí n fá pákó yín wọlé? Èwo lẹ fẹ́ nu méjèèjì?
fáwọn wọlé, fáwọn wọlé.
Kí n fá wọn wọlé. Òkè, ẹ gbé lè wá.
Ìwọ ló jẹ́ ìsọfún bẹ́ẹ̀ yẹn.
Ẹ yẹ má wọlé, mo mọ̀ nǹkan tí mo ṣe. Ẹ súnmọ́ mi o, ẹ má forí lànà o. Ẹ ṣáà
Yóò sọ fún ẹ pé mo rẹ̀ sí fáwọn ọ̀rẹ́ mi.
Wọ́n sọ ó ti ẹ̀ sọ sọ̀rọ̀.
ẹnẹ síta á bá bẹ́ẹ̀ jẹ́ ọlọ́.
It was a lovely time we had today.
Abalẹ̀ gbà.
Don't do like that. What you don't do like that?
You don't do like that too.
Don't do like that.
Don't do like that too.
It's bad habit o. Bad habit.
Bad habit too.
You gave him the drink. That drink.
Close the gate o.
Ah ah, mo mà dáràn o. Ah, ẹ wo àwọn èèyàn ṣe fàájì o, òjò pégún lóde òde ọ̀dà, àmọ́ eré dípò bàjẹ́ o. Èmi ní ń pè ní ọ̀gbẹ̀rì, ọ̀gbẹ̀rì lèmi ni. Ọ̀dà wọ́n lọ ṣe fàájì, wọ́n wá náwó tán láì sọmọ Abíọ́lá. Wọ́n tán wá wò ó pé tọ̀ kí ni táwọn lè ṣe o. Wọ́n bá fa ATM yọ para, wọ́n bá ń ṣe wọ́n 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 pop champagne, pop champagne, ẹ sàárín ọlọ́pàá wá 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 wá. Kí ni wọ́n fi yàtọ̀ sọmọ yahoo? Ẹ̀yìn ẹbí mi lọ́ba yá, wọ́n ní ọmọ yahoo ńlọ́pọ̀pù ẹ̀yìn ẹnẹsí, ńlọ́pọ̀pù champagne títí títí tí owó tán ọdún fún wọn níke. Àwọn náà náwó tán láìsàn bẹ́ẹ̀ tí èsì pé owó tí ọ̀gá ná ní alẹ́ yìí nìkan tí wọ́n dé láti klọ́ọ̀bù ni ọbọ̀ gbogbo àwọn òṣìṣẹ́ tá a wà náà lè fọ́dún kan. Kí ló dé tó ọ̀gá náwó bí adẹ̀dà ná? Ẹ́ wèrè ń dípò dípò onírin onírin mo mọ̀ ọ́. Ògùn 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 lákàyọ̀ sí mọ́lẹ̀ olómìnira fẹ̀jẹ̀ wẹ̀, wọ́n máa fẹ̀jẹ̀ mí wẹ́ o, wọ́n máa fẹ̀jẹ̀ mí wẹ́ o. Tẹ̀nẹ̀ sí sórí fọ̀nà tí wọ́wọ́ fẹ̀ràn sísan rí. Wọ́ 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 yé ó mojú títa wá. Yé.
Bọ̀dá Dípọ̀. Bọ̀dá Dípọ̀. Mọ́mì. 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 Bọ̀dá Dípọ̀. Báwo ṣe máa sùn sórí màdàm báyìí? Láì ṣe bùkátà mi. Bọ̀dá Dípọ̀, ẹ sùn dáadáa. Bọ̀dá Dípọ̀. Ètò kí ló dé wá wà di màdàm máyà bí wò. Àfi kí bàbá fẹ̀sọ̀ gbélé. Mi nìkan kọ́ máa bọ̀ sílé.
Lóde tó ju ẹ wá kúrò báyìí ẹ̀mí lé. Oúnjẹ tí mo ní ẹ̀kọ́ bá ń gbé wàdà tí mo sẹ́ẹ̀ ti dá ní ara mi fún.
Oúnjẹ òṣìwò. Oúnjẹ òṣìwò lẹ́ra sínú ilé tẹ́ni kí n bá yín gbé wá. Bàbá fẹ̀sọ̀.
Ẹ́
Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe ń lọ́jọ́ alẹ́ yín rádaràda báyìí náà?
ń lò dáadáa náà ni.
Ah, rádaràda lẹ ń lò, kò ń ṣe pé ń lò dáadáa o.
Báyìí.
Ẹ tiẹ̀ dúró náà, ẹ jẹ́ n bí yín, báwo lẹ jí sáyé náà?
Mo jí sáré.
Ẹ
Ọlọ́run tó pa mí lánàá náà ló jí mi lónìí.
Ọlọ́run tó pa yín, òun ló jí yín láà. Ẹ má wọrí, ẹ máa ṣe òṣì tẹ́ ń ṣe lọ. Ó máa pa yín tán jọ́ kan yányán.
Ẹ dúró ní ṣé ìwọ jẹ́ mẹ́sẹ̀njà Ọlọ́run ní tó yẹ pé ọwọ́ àrùn Ọlọ́run tí mi pé tọ̀ kó tètè pa mí kí mo ṣe?
Èmi tó yẹ pé ọjọ́ mi ò tí ì pé n ti máa lo 785 years kí n tó lọ.
No, because gbogbo àwọn ọ̀wà tẹ́ máa ń wù yìí, ó máa ń rún mí nù náà.
Kí ni mo ṣe?
Gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ̀yin ni mo expect pé kẹ́ ní làákàyè jù nínú gbogbo ilé.
Èmi náà ni ta lọ́tọ́ ni tó mi nù yín lọ́nà wo?
Ẹ̀yin lè useless jù. Lánàá, nígbà tí madam máa fi dé, àwọn àti Dípọ̀ wọ́n ti yó bálabàla. Wọ́n yó gidi gan tí gbogbo ara wọn rùn fọtí báyìí. Ìgbà tí wọ́n fẹ́ wọnú yàrá wọn báyìí, ṣe làwọn méjèèjì sùn bálabàla mọ́ra wọn lórí bọ́lẹ̀ bá máa ń kà. Irú gbogbo kí lè báyìí torí Ọlọ́run. Kí n dẹ̀ wá bá èèyàn, kí n dẹ̀ wá sọ fún yín pé nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀.
Ẹ o
Àwọn life yín worst lálẹ́ àná ẹ̀. Ẹ fọ́nká sílẹ̀ lẹ̀ yamayama síbẹ̀ yẹn.
mo shut down.
Ah! Kí ló ń ṣe yín àgbàlagbà ní kí ló dé tẹ máa ń mọtí àmupara báyìí?
Ọ̀rẹ́ ṣe yé mi ní Emily. Wọ́n ṣe já sọ̀rọ̀ ẹni. Torí ẹ̀yìn ń tó ṣẹlẹ̀ lálẹ́ àná ni. Eku tó fi ìrù tó na ọ̀gá, òun ló fi ìrù tó fi na Dípọ̀. Irú ni ní Dípọ̀ wá fà lọ́dọ̀ mi bí okun lọ̀kọ̀ lọ́wọ́ àfi nèmi náà gbága. Yèbí jẹ́jẹ́ ni wọ́n dé. Bí wọ́n ṣe dé báyìí lèmi bá ta sí wọn. Kí lẹ mú bọ̀ sóde dán tí ó wọ̀ náà ọkọ̀ tí ó jáde báyìí ó jáde pẹ̀lú gbẹ̀nẹ́sì ni. À lémi nìkan tán ni wọ́n bá lọ. Èmi náà bá bẹ̀rẹ̀ sí ní gọ̀ ó sì pa ìmọ̀ bẹ̀rẹ̀ sí gọ̀ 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 jíjí tí wọ́n jí láàárọ̀ yìí báyìí Range Rover ló jí mi. Mo ní Range Rover state ni.
Ẹni kẹ́nà, ẹni Range Rover,
Range Rover. Òun ni mo ṣe ń wá oúnjẹ.
Range Rover kọ́ bẹ́ǹsì ni. Ó dà pé wọ́n ń ṣe yín, àwọn aráàlú yín tí wọ́n ń tẹ̀lé yín kiri wọn ò tí dẹ̀yìn lẹ́yìn.
Wọn ṣe mí nísẹ̀yìn wọ́n ti padà.
Ẹgbẹ́ tẹ̀ra mọ́, ẹ máa ṣòṣì yín lọ ṣẹ́ tí gbọ́.
Ìwọ làbọ̀rọ̀ sókè. Ọ̀dà fún mi ń gàrí.
Ẹ tí mi ń gẹ̀yìn, ẹ wá jí gbé, ó ṣìlì kọ́, wá jí gbéṣẹ́.
Àtomi tútù. Tó ṣìl. Tó di block. Láì ṣe pé wọ́n ló nílé lọ́rin kàkà ń dúró fò báyìí. Tó bá jẹ́ pé wọ́n ló ní àyín kọ́ ọ mà ṣe jo nílé lọ. Orí bóyá kúrú bíi ṣọ́ọ̀kì tí wọ́n fi ń ṣọ́ọ̀kì ọkọ̀. Kìíní náà rí ráńdú. Mo kọ́kọ́ tó fẹ́rù ẹ̀gẹ́ sílé. Wèrè wo ló fi ọ́ ná.
Dípọ̀,
Yeah.
Dípọ̀, Dípọ̀.
Uh-uh. Mm. Babe, ṣó care fún drink yìí? Kìíní kan bẹ́ẹ̀ mú cup wá. Or do you want pepper soup? Wọ́n ní catfish, turkey, then cowtail. Èmi ti order fún tèmi, mi mọ̀ bóyá o máa fẹ́. Àbí you like drink yìí? Kí n order mi fún ẹ.
Dípọ̀, nǹkan tí mo bá wá bíbá yìí, ó wà more important ju drink or cocktail or whatever tó ń sọ.
Hmm? Oh,
Yeah.
baby. But why? Èmi àti ẹ à ní ìjà ti tẹ́lẹ̀ now. À ní any argument. Why are you sounding so harsh to me? What have I done wrong?
Okay, fine. A ní argument tẹ́lẹ̀, a ní jà tẹ́lẹ̀ mo mọ̀. But wait, are you tired of this relationship? No, sọ fún mi. If you are tired, then màá lọ wá ẹlòmíì.
Come on now. What are you insinuating? I don't understand you.
Alright.
Kí ló fa gbogbo ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu yìí sí? Ah, ṣé màá ṣe ẹni jáde tẹ́lẹ̀ ni?
Okay.
Kí ló ṣẹlẹ̀ náà?
Farabalẹ̀. Ah, kí ló dé tó ń pariwo? Okay.
Because I don't understand you.
Listen to me. Let me tell you what the problem is. Gbogbo news tó ń fly around pẹ̀lú story wa àti woman ìyá arúgbó tẹjọ́ ń gbéra yín kiri tẹjọ́ ń ṣe rubbish. What's funny?
Man, baby, you're so funny. Like, seriously?
Oh.
I mean, so ìwọ náà ti ń pẹ̀ lọ́bọ̀ jáwùrà. Ẹ́ gbogbo sọkúsọ táwọn èèyàn ń sọ káàkiri, ìwọ náà bá wọn sọ àbí? So, oh, trust me. Listen, ṣorí woman tó wọ yẹn, hmm? Aláàánú mi ni, messiah mi ni, ẹni tọ́lọ́run rán sí mi pé kó máa ṣe mí lóore, kó máa ṣe mí láàánú.
Oh.
There is nothing attached between me and her. She doesn't ask me out and I did not ask her out.
Oh.
Nǹkan kan ò dẹ̀ pé mi àti ẹ̀ pọ̀ rí láíláí. So why are you disturbing yourself? Ẹ kí ló tó ń disturb ara ẹ̀? Ò jẹ́ kí n sọ tọrọ fún ẹ. Sórí ẹni téèyàn bá ń bá nájà lèèyàn máa ń gbájúmọ́ o. Èèyàn kì í wo ariwo ọjà o.
Mm.
That's the simple truth.
Mm.
And if you continue like this, kò ní pay ẹ o.
Huh. Wow.
Yeah, kò ní pay ẹ.
Wow.
Kò ní jọ pay àwa méjèèjì ni because woman ẹ̀mí ní parọ́ fún ẹ, aláàánú mi ni.
Wow.
She gives me what I want. She gives, yeah, she ó máa ń fún mi lówó, mi ò ní parọ́ fún ẹ, aláàánú mi ni.
Oh.
She always give me money. She always take care of me.
Okay, nice one.
Mi ò fẹ́ náà, tí bá fẹ́ ṣé màá tún máa brag níwájú ẹ ni? Àbí èmi àti ẹ ṣìjọ máa wà ni?
Ọwọ́ òun náà ṣèbí tí bá gbà náà ṣe òun gbà ń bẹ́ẹ̀ ni.
Ní sùúrù, nínú gbogbo nǹkan tó tiẹ̀ sọ yẹn, ṣé orí nǹkan tèmi rí mú jáde ni pé ẹni téèyàn bá bá nájà, ọ̀run ló máa ń wo ariwo. Wait, what are you insinuating?
Pardon me, hold on. Sister náà ló ń pè mí. Hello, ma.
Ah ah.
Ṣé wàá okay, ma? Ẹ pẹ́ o. Okay, tí wàá ń sàlẹ̀, mo ń bọ̀ sí. Mo ń bọ̀, máa bá yín láìpẹ́. Yes, ma. See that? I think I need to leave now. Ọláwọn tí wọ́n ń sàlẹ̀. Yeah, I'm gonna see you later. I'll call you.
Ah, Emily,
Ma,
kí ló ń ṣe náà? Oúnjẹ ò tí ready ni.
mo ti fẹ́ ṣetán.
Ti fẹ́ ṣetán. Ó yẹ kí sister ti jẹun náà. Ẹ́ ó yá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá. Ṣùgbọ́n.
Mo ti wọ̀, mo ti wọ̀.
Àrùkọ ìdí ńlá.
Madam.
Yeah, Emily. What do you want?
Madam, ṣé kò sí tẹ̀ ń sunkún? Mi ò rí yín báyìí rí. Àti wípé látijọ́ tán ti bí mi, mi ò ríbi tó lówó tí ń sunkún rí. Mo nígbàgbọ́ pé àwọn akúṣẹ̀ẹ́ nìkan ló máa ń sunkún. Mi ò mọ̀ pé olówó náà máa ń sunkún. Madam, ẹ má bínú, ẹ jọ̀ọ́ dé. Ọlọ́run ní pa yín lẹ́kún. Gbogbo nǹkan tó ń jẹ́ bànújẹ́ fún yín, gbogbo ẹ̀ pátápátá, òun lọ́lọ́run máa bá yín yanjú. Ẹ ní rógun bànújẹ́, ẹ dẹ̀ ní rógun ẹkún láyé. Ẹ pẹ̀lẹ́ mọ́.
Thank you. Kí ló fẹ́?
Ẹ mo fẹ́ wá sọ fún yín pé mo ti dáná tán ni. Ṣé kí n bá yín serve ẹ̀?
Don't worry, I'm okay. Okay, it's okay.
Ṣo tún tẹ̀lé mi ni?
Bẹ́ẹ̀ ni mà.
Kò necessary ṣe bá ti parí ẹ̀. A ti parí ẹ̀, jọ̀ọ́ lọ́ọ̀ mo fi bẹ̀ mí ìfẹ́ wàhálà, jọ̀ọ́ lọ́ọ̀ mo fi bẹ̀, please.
Àǹtí mi, ẹ má bínú, mo ṣà ń bẹ̀ yín ni. Mo ń bẹ̀ yín ni nà, ẹ má bínú. Ẹ wò ó, ṣé kí n sòótọ́ fún yín? Ṣẹ̀mí ń bí ẹ́, òun lògùn ọ̀rẹ́. And ọmọ àlè ní Yorùbá sọ pé ó máa rínú tó yẹ kó bí tí ò ní bí. I realized my mistakes. Ìgbà tẹ́mi náà délé lọ́jọ́ yẹn, ojú gbà mí tì fúnra mi. Mo mọ̀ pé mo ti sọ̀rọ̀ kọjá ẹnu mi. Ẹ má bínú sí mi. I'm really sorry. Ẹ jọ̀ọ́ àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́,
Dìde, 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 dìde. Ó ti tán nínú mi.
ẹ jọ̀ọ́.
Ó ti tán nínú mi. Mo falájọ bíbúra, ó ti tán nínú. Ó kàn jẹ́ pọ̀rọ̀ tó sọ sí mi lọ́jọ́ yẹn ó ti pọ̀ jù.
Nígbà tí mi gangan délé ṣé mo bẹ̀rẹ̀ sí í ronú tí mo sunkún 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 pé ah, kí ló fa gbogbo eléyìí? Gbọ̀ngbà tí mo wá jókòó tí mo wá ro ọ̀rọ̀ yẹn, mo wá rí i pé ẹ̀bi gangan ò fi bẹ́ẹ̀ sí lọ́wọ́ ẹ̀ náà, but kò lè burú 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 kí bàbá ló dọwọ́ ọmọ òun lọ́rùn. So ó ti tán nínú mi, so kò jẹ́ àgbàgbé, ó ti tán nínú mi, kò lè tó gbogbo yẹ, ẹbí wa ò dẹ̀ ní dàrú.
Are you sure? Àmín, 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 àmín. Ẹ wo àǹtí mi yẹn mà ti ẹ̀ṣẹ̀ pẹ́rẹ́ o.
Gan ni.
Account number yìí mi mọ̀ bóyá mo ti lọ ṣe mistake. Mo ti send owó sí account yìí o. Ṣé ti rí alert?
Owó kẹ̀? Alert?
Ẹ nà.
Ah, fóònù mi wà nù yàrá.
Yé.
Fóònù mi alert. Alert. Ah, Olúwo ṣé o, ó ṣé o.
Yes now.
Ah, mi mọ̀ pé olóore mi ló jókòó.
Ẹ wo ẹ ti fẹ́ fi ẹ lẹ̀.
Mi mọ̀ pé olóore mi ni mò ń bá jà. Àbúrò mi. Ẹbí wo ní dàrú o, èṣù ò ní yà wá, gbogbo ogun èṣù tó ti ṣẹ́kù tún ní gbérí mọ́ lórúkọ Jésù.
Àmín, àmín, àmín o Elédùmarè, àmín.
Ah ah, Brother Leye, so ẹ wá sí church?
Yes, mo wà ń bẹ̀.
Mi ti rí yín náà.
Ah, ìgbà tí mo jó wá síwájú, tí mo jó wá síwájú ẹ̀, mo rò pé wàá rí mi ìgbà tí mo wá san ìdá mẹ́wàá mi.
Ah ah. Oh. Ah ah, ẹ ti sọ̀dà mẹ́wàá ni.
Ah, kíákíá ni.
Ah. Oh, that's so nice. Oh, I'm so impressed.
It was a great service. Kí ni mo fẹ́ ṣe?
Oh, thank God.
Nǹkan tó tún wá ṣe tètè rí mi ni pé mi ò rí ibi park sí, ibi tí mo gbé mọ́tò sí ó jìnnà díẹ̀.
Oh, okay.
So I had to go all the way down láti lọ gbé mọ́tò wá gbé ẹ̀.
Oh, that's so kind. Ẹ ṣé.
No, at least I'm appreciating the fact pé you're making me see the light.
Mm-mm, thank you so much. Thank you.
Bí mo ṣe rí, mo ti make up mind pé I'm gonna stay in Christianity.
Oh, wow. Glory be to God. Thank God. Oh, inú mi dùn fún yín gan ni.
Ṣe but ẹ mọ̀ pé nǹkan tó lè complete ẹ̀ ni tí n bá rí light in your own life as well. Tí wọ́n náà rí light in my life so that we become one.
Mr. Leye, you keep saying this. The truth is, ṣe mọ̀ wípé nísìnyí tẹ̀tí ń wá sí church, máa fẹ́ kẹ́ wà more conversant. Ẹ mọ̀ kẹ́ máa wá more regularly and you know.
I will, I will.
Okay.
I will. But can I ask you a sincere question?
What's that?
Do you like me?
Brother Leye, ẹ mọ̀ pé mo ní evening service, mo sọ fún yín lẹ́ẹ̀kan. So ẹ jẹ́ ká tètè máa lọlé so that màá lè change, màá tètè máa a lè máa padà wá.
Àjọ máa wá fún service ọ̀hún ni.
Okay, alright, cool.
But answer my question, má avoid it. Mo ti mọ answer.
Ah, báwo lẹ ṣe máa ń sọ? Kí ló dá yín lójú pé ẹ máa ń sà?
Mo ti mọ answer.
Ah, okay o. Mm.
So lọ́rọ̀ kan, nǹkan tó ń sọ fún mi ń sìn ni pé Elizabeth pè ẹ́, ó gbójú gbóyà, àbúrò mi pè ẹ́, ó wá ń fi ẹjọ́ ti tèmi ó fi ń sùn ẹ̀. Really? Ha. Ẹ mo mọ. Ẹ jẹ́ kí n sọ nǹkan tí ò yé ẹ. Èmi, àwọn èèyàn rò bóyá èmi oníranù. Ẹ̀bọ̀ ṣé ìwọ fìpò oníranù ni mí? Sórí Ọlọ́run Elédùmarè, Ọlọ́run tó dá mi, òun nìkan ló mọ reason tí mo fi ń ṣe nǹkan tí mò ń ṣe. Why won't I cry? Ìwọ náà mọ nǹkan tó ń ṣe mí náà. Wọ́n dẹ̀ ń rojọ́ mi fún ẹ wá lálẹ́ mi lórí fóònù. You don't know what's going on. Okay, I will tell you. Just hang on, I'll tell you. Báwo ló ṣe fẹ́ kí n ṣe lo life mi? The last time I was in US with you, tí mo lọ fún check-up. Yes, ìgbà tí mo sick yẹn, I was diagnosed. The doctor told me that my cancer had ruptured.
Don't shout. Don't just shout. Listen to me. Báwo ló ṣe fẹ́ kí n lo life mi? Ẹni tó ti gbọ́jọ kú ẹ̀. How do you expect me to live? That's why I'm doing everything to make myself happy. Mo kàn wọ́n pé kí ló tún kù? Kíkọ enjoy life mi kí dẹ̀ máa bá tèmi lọ. Àwọn èèyàn wá ń pè mí lóníranù. Àwọn Ọlọ́run. Ọlọ́run tẹ̀jọ́ jẹ́wọ́ agbára ẹ̀. You don't have to cry. You don't have to cry. Mi ò bínú sí o. Mi ò bínú sí èyí tí ò yé, ó pọ̀ ju èyí tó yé lọ. Á mà ṣe o. Yeah, I'm here. All right. Yeah, a ṣì lè sọ̀rọ̀ lálẹ́. No problem. Thank you. All right, dear. Yeah, bye.
Definitely, ẹ̀gbọ́n mi ò fẹ́ kí n dàbí tiwọn ni. Ah ah, because tí ò bá rí bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé àwọn ò ní pẹ́ kú. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní lavish owó káàkiri gbogbo ìgboro. Wọ́n ń ṣe nǹkan tí ò make sense. Wọ́n á mọ tí yó. Wọ́n á máa náwó fún bọ̀bọ̀ dípò ẹ̀. Wọn ò tiẹ̀ lè rò ó pé káwọn fún mi lówó kí n fi jẹ́yàn fúnra mi. Ah, ọ̀gá o. Anyway, èmi ti mọ̀ tẹ́lẹ̀ náà wípé alátiṣe mi ló máa ti ṣe rẹ̀. Mọ nǹkan tí màá ṣe.
Ọ̀rẹ́ mi, opportunity comes but once. Tó bá ti dé ọ̀dọ̀ ẹ̀, make use of it. Woman tèmi ń wò yẹn, ó ń expect kó lo initiative ẹ̀. Bó tí o bá ti lò tó bá bọ́ mọ́ ẹ lọ́wọ́, ó di gbére. Yes.
Oh, mean it.
Sórí, ó kàn ń ṣe hùn, ó ń ṣe hùn, ó ń ṣe hùn. Àwọn guys pọ̀ ń ta tó jẹ́ pé wọ́n fẹ́ enter woman yìí. Bò torí pọ́n rí ẹ pẹ̀lú ẹ always, wọn ò ráyè wá. Ṣé kí n má parọ́ fún wọn, máa fi inú gbé ẹṣẹ́ pè ní? Torí gbogbo òfà tó ń jẹ, wọn náà fi máa jẹ. Yes, wọ́n fi máa jẹ náà. Ọ̀rẹ́, jára ẹ̀ kò ṣe nǹkan tí wọ́n máa fẹ́. Ẹ́.
Kúnlẹ̀, tí n bá get ẹ dáadáa, ó ní kí n jára mi àbí? Ok, mi ti pè wọ́n.
Okay.
Mi dẹ̀ ti ní kí wọ́n rí mi nílé.
Good. Níbí báyìí.
Yeah, yeah, mo ti ní mo fẹ́ rí wọn.
Àyè rè o.
But problem ni wípé mi ò mọ bí mo ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. You see, sister tóbi gan. Ìyá yẹn mi ò, wọ́n pọ̀ jù mí lọ. Ó yẹ kó yé nǹkan tí mò ń sọ.
Ah, wọ́n lè pa
Ẹ̀rù ń bà mí o, mi ò ní parọ́ fún ẹ, ẹ̀rù ń bà mí o.
Ó gọ̀.
Ó gọ̀.
Mi lè bímọ bíi tiẹ̀ báyìí. You understand? Kó máa rí bóyá ń ṣe. Ó ti dọ́ọ̀jù ọkùnrin dẹ̀ ni ẹ́. And again, ó ṣe ń respect woman yìí. Òun lo ẹ́. No, òun lo ẹ́. Ṣé wọ́n mọ̀ pé tó bá ti ń pọ́n òde jù, kò ní fún ẹ láǹfààní àti ṣàwọn kankan?
Pé ó jù mí lọ.
Ọjọ́ ẹ̀ lọ, mo mọ bá mi ṣe ẹ ni. And try láti sọ fún mi kò ṣe nǹkan sọ pé ọjọ́ ẹ lọ. Torí jújù lọ tí wọ́n fi sí gangan ní ò tí ì jẹ́ kó ṣe nǹkan tó yẹ kó ṣe, òun ò tí ì fún ẹ láyè. Àmọ́ tó bá ti lo ó, as in, wákọ̀ ọjọ́ ìwọ̀n tó máa yà wàá try ẹ̀ wò ni o. Kí lórúkọ wọn? Sorry, kí lórúkọ wọn náà?
Sùnbọ̀.
Sùnbọ̀ wákọ̀ sọ.
Àmọ̀kẹ́.
Sùnbọ̀, kí ni ẹ? Ó máa gbá etí àbọ̀ máa mi ẹ. Tó bá ti là mọ́, tó bá ti rí pé ó là mọ́ òun láti mọ̀ pé nǹkan tó ń expect. Because gbogbo ibi ní woman ìfẹ́ kò sọ̀rọ̀ jáde lẹ́nu. Ẹ kò sápọ̀n lẹ́nu fẹ́ wo bí tó bá ti jù gba ìwọ́kọ̀ gbójú. Jẹ́ kó máa dárò lọ́kàn rẹ̀. Ṣórí tó bá ti porúkọ yẹn, ìwọ́kọ̀ gbójú síbẹ̀ ní kò tiẹ̀ mọ nǹkan tó ọ̀tẹ̀ fúnra ẹ̀ tẹ̀ sọ. So gbọ́wọ́ ẹ̀ sí ẹni tó bá ti ń rò bí kò ṣe ń ronú pé ẹ̀ ń pè mí lórúkọ. Gbọ́wọ́ lé ẹni available place lára ibi. Kí ló ká ilé mi? Gbọ́wọ́ lébi tó mọ̀ pé tó nílé sọ̀rọ̀ àbí tó yẹ pé even gan ọmọ kan kan àjẹpé tó bá ti sọ̀rọ̀ kan ẹni ẹ̀ gan àti sọ̀rọ̀ jáde lẹ́nu á kàn máa wọ̀ ẹ́ bọ́ọ̀bì ẹran báyìí ni kẹ́ lè ráyè jèrè ara yín pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ òun ṣe sọ pé kó máa lówó fún.
Gbọ́ lé sísá láyà.
Àmì o, lágbára Ọlọ́run, àdẹjọ́ máa jèrè ara wa ni.
Ẹ ra ma.
How are you, Kúnlé?
Fine ma. Ẹ ká sọ ma.
How you doing?
Fine ma.
Good to see you.
Yes ma.
Báwo ni, baby?
Ẹ kújọ́ mẹ́ta.
I'm fine, sure, okay.
Ṣàlàáfíà.
I'm very
Good to see you.
Ẹ kújọ́ mẹ́ta ma. I'm fine ma. Yes ma.
Pẹ̀lú, ọjọ́ kan pẹ̀lú. Thank you very much. Ojú ẹ̀ yìí, mi ò láì bí ẹ ṣe rí o, kí ló ń ṣẹlẹ̀? Are you okay?
Yes ma. Kẹ́ tó délé mi ti fẹ́ jáde tẹ́tẹ̀lẹ̀, àkàn ń sáré ṣé nǹkan kan lára wa ni. Ṣáṣá. So yẹ kí mi tètè máa lọ, màá lè excuse yín.
Ṣó dẹ̀ tí a ṣe fàájì tán níyà ẹ̀? Abẹ́ mi mò ń lé ẹni.
Ọ̀gá, a máa yẹra ṣùgbọ́n.
Okay.
Ẹ máa wọ̀.
Okay.
Máa pè ẹ́.
Take care ṣùgbọ́n.
All right, take care.
Pẹ̀lẹ́.
Are you sure he's not leaving because of me?
No. Ó ti sọ pé òun fẹ́ jáde náà tẹ́lẹ̀.
Okay, so what is going on? Kí ló ṣe ẹ́ tójú ẹ̀ kan lọ́wọ́ báyìí? Is everything okay?
I'm all right.
Okay. I guess as much. Ìgbà tó pè mí, èmi náà wò pé ó rẹ̀, you don't usually do that. Torí ẹ̀ ni mo ṣe tètè wá jẹ́ ẹ to know what's going on.
Mo fẹ́ appreciate you. Sister, àwọn tí wọ́n bá mọ̀ mí tẹ́lẹ̀, tí wọ́n bá rí mi nísìn, ó dá mi lójú wípé wọn ò ní lè dá mi mọ̀ mọ́. Nítorí wípé ìgbésí ayé tí mò ń lò bọ̀ kí n tó mọ̀ yín, ó yàtọ̀ sí èyí tí mò ń live nísìn. I mean, I really wanna appreciate you. Tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ yín. I mean, look at me.
For real?
Yeah, See, yeah, I am, sis.
Are you serious?
I am serious.
Just hold on a bit. Listen, whatever it is I do for you is what I want to do. It's what I'm happy doing. Mo pé amúnidébi ọ̀la láyé. Ó dàbí ọkọ̀ tó wà lébùté. Yeah? Tí èèyàn bá ti wọ̀ ọ́, èèyàn máa sanwó. Tí dírẹ́fà kan bá lọ, dírẹ́fà mi á lọ. Ìyẹn ló túmọ̀ sí pé oore tí mò ń ṣe fún ẹ. If I don't do it, someone else will do it. And most of all, èmi gan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi láyè àti lè ṣoore yẹn fún ẹ, tó jẹ́ kó rọ̀ mí lọ́rùn láti lè ṣe fún ẹ.
Really?
Really? It's not a big deal. Honestly.
You're happy?
Very.
With everything you're doing for me. I say, Ọlásùnbọ̀ Àmọ̀kẹ́, àpọ̀nbẹ̀pọ̀ rẹ̀, ẹyin fún jọ̀wọ́. You're surprised. You see, kí n má dín ìràn pẹ̀lú. Sùnbọ̀, I love you. Mo nífẹ̀ẹ́ gidi gan ni. You see, mo mọ̀ pé wọn náà nífẹ̀ẹ́ mi. You see, oh, Shuri, I know you love me. I know. And I love you too. But mo mọ̀ wípé ó máa fẹ́ rí bákan bákan lẹ́nu yín láti kọ ẹnu sí mi. I'm in love with you. Like, orí mi máa yí anytime tí wá. You're so beautiful. Look at yourself. Just
hold it. Just hold it. Take it easy. All right?
I don't understand. Kí ló ń sọ?
I'm just trying to appreciate you. Look at where you.
Hold it! Hold it! What's wrong with you? You know, ọ̀rọ̀ ò tí ì fẹ́ yé mi. Wọ́n what's all this? Kí ni gbogbo eléyìí? Ṣé nǹkan kan bàdí ń bẹ̀ kí yóò rí young guy tó ní bright future tó dẹ̀ pé ọjọ́ ọ̀la ẹ̀ máa da, kí yóò dẹ̀ mú mọ́ra pé okay o, let me support this guy, let me help this guy have a better life. Òun ni wọ́n wá misinterpret, ó wá take it personal, and then you're spewing out shit. I don't understand. Ẹ gbà mí o, ayé mi o, ẹjọ́ ẹ̀ máa kọ́ ọ, wọ́n náà ẹjọ́ ẹ̀ kọ́ ọ.
Sister.
Nǹkan tó gbé yẹn gangan ló ní kó wá wò wò. Look at this. I never knew you were this stupid. I thought you had something in your head.
Sister. Sister.
Do you know? Ìgbà tó pè mí, nígbà ṣe bọ́rọ̀ gidi kan ló máa fi sọ fún mi kẹ́.
Sister.
Kó jẹ má wọ owó tó béèrè last week tí mo ní òkè dúró kí yé check tèmi gan péye ní kí gbogbo ẹ̀ kó kí gbogbo ẹ̀ ṣẹlẹ́gí òun mo ṣe bọ́ fẹ́ràn mi létí o. Mo tún bá ẹ tún fi owó kún, and then I bought you ₦5 million and you're here telling me bullshit. Do you think I have time for all this?
Sister, sister!
You must be very stupid.
Sister, mo ṣeré ni, mo ṣeré náà.
You must be very stupid.
Oh, Kúnlé, Kúnlé ò ní ẹ̀bá ayé mi jẹ́ títí débi tí mo dé ó tì mí tì mí tì mí ò lè tì mí. Kúnlé, wo gbogbo ibikíbi tó bá wà, àlùjọ náà fi dáhùn fún ẹ o, àlùjọ náà fi dáhùn fún ẹ, just tó ló máa gbà náà rùn ọlọ́gbọ́n. Òní kọ̀ọ̀kan lọ́pìlẹ̀ náà lórí burúkú.
Ah, èpè.
Èpè kọ́, sister ò lè la oṣù ìjà tó máa fi kú.
Irú ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu tó ń fi ń pe Jésù yìí? Ah, gbogbo eléyìí wàhálà ni o, wàhálà wà o.
Wàhálà bíi ti báwo? Kò sí wàhálà ń bẹ̀ náà. Wo, doctor ti fún sister mi ní dead date. Ah, wọ́n ní cancer.
Ìwọ náà mọ nǹkan tó ń ṣe mí náà. Wọ́n dẹ̀ ń rojọ́ mi fún ẹ wá ńlá lé mi lórí fóònù. You don't know what's going on. Okay, I will tell you. Just hang on, I will tell you. Báwo ló ṣe fẹ́ kí n ṣe lo life mi? The last time I was in US with you, tí mo lọ fún check-up. Yes, ìgbà tí mo sick yẹn, I was diagnosed. The doctor told me that my cancer had ruptured. Don't shout, don't just shout, listen to me. Báwo ló ṣe fẹ́ kí n lo life mi? Ẹni tó ti gbọ́jọ kú ẹ̀. How do you expect me to live? That's why I'm doing everything to make myself happy. Mo kàn wọ́n pé kí ló tún kù? Kíkọ enjoy life mi kí dẹ̀ máa bá tèmi lọ.
Ṣé wàá rí i pé opportunity rèé fèmi àti ẹ láti make it big? Opportunity ńlá ńlá ni a lè gbọ́dọ̀ miss ẹ̀. Tẹ́lẹ̀ gan, sister mi ò fẹ́ ká fẹ́ra. So gbogbo eléyìí tó ń ṣe yìí, mi ò mọ ibi tó fẹ́ já sí.
Wọ́n fẹ́ kèmi àti ẹ fẹ́ra.
Wọ́n ò fẹ́ ká fẹ́ra. Yes now.
Ah, ah, I see. Ó dà. Ẹni tí bá fẹ́ ká jẹun tá a bá mú tiẹ̀ kú lọ́nà, kò sí ní tó burú bẹ́ẹ̀.
Now you're talking.
Ẹ bọ̀
Besides, Bible gan sọ wípé ìgbàgbọ́ láìsíṣẹ́ òkú ni. Wílé tá à ń lọ church tá à ń ṣe oríṣiríṣi yìí láì fiṣẹ́ sí òfó ní man. Pàápàá jùlọ, another verse of the Bible sọ wípé owó òun ni kẹ̀kẹ́ ìyìn rere.
Yeah, absolutely correct.
Then there is another verse of the Bible tó sọ wípé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. So that is exactly what we're doing.
Ah.
Yes.
Ah, I see. But Elizabeth, fine, tí bá tiẹ̀ tẹ́rí sí gbogbo nǹkan tó wà lẹ́yìn sí.
Okay.
Èmi àti ẹ̀yin náà ojú kan láwà àbí èmi adágún, ó rà àkàrà, ó jàkàrà, ó kú oúnjẹ àkàrà. Kí lè rè ti tèmi gan? Òun gbára sá, ó ṣe é ṣe ká. Káípẹ́ ẹran ti wọnú egun, egun ti wọnú ẹran, a fi síìlì gbogbo ẹ̀ papọ̀ sí ẹrù oníbolúwa ẹ̀.
Fara ẹ balẹ̀ lẹ́yẹ. Fara ẹ balẹ̀, eré tiẹ̀.
Yeah.
Eré tiẹ̀ ló wà níbí báyìí. Kí ló ń ṣe ẹ́? Eré tiẹ̀.
Ah, Elizabeth. Elizabeth. Ah, Elizabeth. Mo ti ń jèrè o. Elizabeth, mo wà ń jèrè.
Kúnlé,
Ó lè gbogbo ohun tí mo situation mo lè bá mi wọ́n ló kó mi sí o. Ó bà èmi jẹ́, ó jẹ́ kí n pàdánù nǹkan mẹ́ta. Nǹkan mẹ́ta lẹ́ẹ̀kan náà, ó tiẹ̀ bá mi fi break sí. Ó jẹ́ kí n lose sister. Ẹ́ jẹ́jẹ́ ìjẹ́jẹ́ mi ni mo jókòó mi, ó sọ̀rọ̀ ẹ̀ di fáráwò inú ìgbésí ayé mi. Ó jẹ́ kí n lose iṣẹ́ wà. Ó jẹ́ kí n lose obìnrin mẹ́ta lẹ́ẹ̀kan náà. Kí ni mo ṣe fún ẹ, Kúnlé? Kí ni mo rà gbà ẹ́? Ọlọ́run, pẹ̀lú bí bànújẹ́ ṣe ń bá mi báyìí, Kúnlé, ó ò lè rí dùnú o, kò ń ṣèpè o. Olórí burúkú apárí, ó ò lè rí dùnú o. Ọlọ́run ọba ń gbọ́, ṣe bí mo sọ wípé àjọ náà fi dá òní fún ẹni. Àlùjọ náà fi fáyà, Ọlọ́run ọba ń gbọ́, fi fáyà nínú náà ló lọ direct direct ni o. Torí ẹ̀dá tó bá ti ń wá kí tọmọlàkejì ẹ̀ bàjẹ́, tí ẹ̀gún ò lè dá, Kúnlé ò lè ṣoríire o. Ọlọ́run ọba ń gbọ́, ò lè ṣoríire. Sọ mí di, sọ mí di, ah, Ọlọ́run, sí wàhálà. Ah. Ah. Àwọn owó ẹgbàá ojú rẹ̀ gbọ́dọ̀ tọ̀ mí jẹ́ náà. This is my babe. Tinú. Àbí Tinú kọ́ ni mò ń wò yìí? Tinú.
Yes.
Ṣàánú mi, ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́, mi ò ṣeré. Báwo ló ṣe mọ̀ pé mo wà ń bí báyìí? Báwo ló ṣe mọ̀ pé mo wà ń bí báyìí? Tinú, jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣàánú mi. Mo ti pàdánù nǹkan mẹ́ta lẹ́ẹ̀kan náà. Kúnlé ló bà ayé mi jẹ́.
Really?
Ee, Kúnlé ni. Kúnlé ni, jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ò mọ̀ pé tí ẹ bá mọ̀ pé mo wà ń bí báyìí. Mo sì nífẹ̀ẹ́, mo love ẹ. Jẹ́ ká máa béèrè àníyàn wa padà. Jọ̀ọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Tí ẹ kúkú jókòó náà, sit down.
Tinú, Tinú, mo sì nífẹ̀ẹ́, mo sì nífẹ̀ẹ́. Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run. Ìyàwó mi ní ẹ, mo lè kúnlẹ̀ lẹ́nu wí ẹ. Mo lè ní káwọn èèyàn kan bá mi bẹ̀. I'm in love with you. I love you.
Hey, just sit down. Mo ti gbọ́, jókòó náà, jókòó, jókòó, jókòó.
O sure? O ṣe, o ṣe gan, o ṣe. Lọ́wọ́ àtúntì ẹ̀ náà ṣe.
Don't touch me like that. Má fọwọ́ kàn mí. Ẹ ó ní o mọ̀ pé mo wá bí torí tiẹ̀ o. Kí ló tiẹ̀ sọ yẹn náà? For your information, mi ò wá torí tiẹ̀ o. In fact, mi ò tiẹ̀ mọ̀ pé wà níbi tó bá yẹ pé mo mọ̀ ní, mi ò tiẹ̀ ní bother láti wá bí. Because I came here with my husband. Ó wà ní mọ́tò.
Ṣé o ṣeré?
Ah, slow.
No, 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 Tinú. Ṣé o serious àbí àbọ̀kàn jó kàn jó pẹ̀lú mi?
Mr. Man, you heard me right.
Ah ah. Má fàwàdà ṣe ẹ̀ náà, Tinú. Kò sí ring lọ́wọ́ ẹ̀. Kò sí ring lọ́wọ́ ẹ̀. Má ṣe báyìí fún mi.
And so?
Má ṣe báyìí fún mi. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣẹjọ́ mi.
Mm.
Kúnlé ni, Kúnlé olórí burúkú yẹn ni, olórí burúkú àparí yẹn, òun ni.
Hmm.
Òun ló fẹ́ bá èmi jẹ́.
Ee, ẹ̀rọ Ọlọ́run.
Ó tiẹ̀ ti bàjẹ́ ni, kọ́lọ́n bá mi tún ṣe ni.
Ah,
Ẹ́ Tinú jọ̀ọ́, mo sì nífẹ̀ẹ́ Ọlọ́run ọba.
Ọlọ́run máa yẹ kí èèyàn ṣìyàn láyé mi báyìí.
Mo ti lose sister, mo ti lose iṣẹ́ wa. Ìwọ náà rèé sìn. Ọlọ́run rí inú gan ló ní kó wá bá mi bí báyìí. Díẹ̀ ló kù, mo ti fẹ́ commit suicide. Ṣé o fẹ́ kí n kú ni?
O tún fi sister sínú ọ̀rọ̀. In fact, kí ló ṣe ẹ̀kan mi?
No, o get nǹkan tí mò ń try láti sọ.
Baby, baby, you know what? Jẹ́ ká lọ sí ibòmíì. This place is not conducive enough. Yeah, mò ń bọ̀ sí, mò ń bọ̀ sí.
Tinú, Tinú, tó o ṣeré.
Eh, Mr. Man, good day.
Tinú má, Tinú.
Yeah.
Ah! Kúnlé, Kúnlé ò lè ṣoríire o. Bó ṣe jẹ́ kí n máa tẹ́ káàkiri tí mò ń tẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó nífẹ̀ẹ́ mi, ó lè ṣoríire o. Ó máa tẹ́, ó máa tẹ́wọ́ ẹ̀ fàyà ni. Ọlọ́run bá ń gbọ́, ó máa tẹ́wọ́ àlùjọ náà fi fàyà ni. Wàláì, ọ̀fẹ́ ló máa wọbẹ̀. Mò ń sọ́kùn ẹ̀ lójú báyìí kó máa wò mí o. Kó dẹ̀ máa gbóhùn mi gbogbo ibi tí wà olúgbòhùn mo fi ń sọ, mi ò ṣeré o. Mi ò ṣeré o, Kúnlé, o ò ní gbádùn sẹ́. Ah!
Mo ti dàrú. Báwo náà dé lè ṣe báyìí, kí ló dé?
Room service.
Ìwọ ọ̀bọ yìí. So wọ́n sọ bẹ́ẹ̀ mo dẹ̀ bá bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ mo dẹ̀ bá bẹ́ẹ̀. Ìwọ Kúnlé, ìwọ Kúnlé. Tí wọ́n bá ní pé omi ẹ ló máa ṣe ẹja jìnnà, wọ́n máa jiyàn. Kí ló ń ṣe nínú hotel pẹ̀lú girlfriend mi? Eh? Tinu, what are you doing with this guy?
Take it easy and I explain.
Explain what? Kí ló ń ṣe nínú hotel pẹ̀lú ìyàwó pẹ̀lú girlfriend mi?
Shut up, jọ! Kí ló sọ, Mr. Man? Ẹ jẹ́ kó rí pé o. Torí sìn òde sìn ò bẹ̀rẹ̀ sí pariwo. Anybody bá rí ọmọ màrún bóyá responsible boyfriend kan ni ẹ́. I have tried my best on you. Ìgbà tẹ̀mí àti ẹjọ́ wà because present mo mọ̀ pé àjọ wà mọ́. You know how many times tí mo pè ẹ́, tí mo béèrè lọ́wọ́ ẹ pé, "Babe, what's up? Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú relationship yìí?" And kí ló máa sọ? Kò sí nǹkan kan. Ìwọ àti ìyá arúgbó tẹ́jọ́ ń gbéra yín kiri yẹn. You know what? Mo ti step up game mi. Ṣùgbọ́n, and for your information, this is my new man. Ẹ òótọ́ ni.
Tinú sórí ẹ pé ṣaṣọ mọ̀ nǹkan tó ń ṣe ṣá.
Orí tiẹ̀ ò pé ni.
Kúnlé máa ní Kúnlé ọ̀rẹ́ mi. Tó bá tiẹ̀ fẹ́ ṣe anything, ṣebí wàá rìn sí, wàá rìn sókè. Wàá rìn sókè, kí ló dé tó ṣó Kúnlé ọ̀rẹ́ mi mà ní.
Àpẹ̀lẹ́. Ọlọ́mọ yẹn kémi fi husband tèmi ṣe brother. Ṣùgbọ́n gbogbo àwọn brother Kúnlé ta máa ń sọ ńgbà, is my husband.
Kúnlé, Kúnlé, mo mọ̀ pé wọ́n ló wà ní behind gbogbo àwọn kìnìyàn. Mo mọ̀ pé wọ́n ló mọ̀, ìwọ ló ń yẹ àyínnìkẹ́ àyínnìpadà gbogbo kìíní o. Àmọ́ mo fẹ́ jẹ́ kí nǹkan kan yí ẹ̀. Ẹ́ nǹkan tó ṣe yìí, ó máa lẹ́yìn o. Ọlọ́run bá ń gbọ́. Màá jẹ́wọ́ bí mo ṣe jẹ́ ìgboro, màá jẹ́wọ́ ẹ̀ fún ẹ. Tó o bá pay fún, tó o sọ́fà fún, pè mí lọ́mọ àlè, màá jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ẹ nígboro. Ìwọ lórí burúkú má ṣàǹfààní ọ̀rẹ́.
Hey, ó láì ní tìjú. Ara Galatia, rádaràda òṣì. Wo baby, come jọ. Come. Ah. Don't talk about it. Please, má bàa mi jẹ́. Come, just come now. Ah, baby. Olórí burúkú ló bọ̀ ẹ̀.
Kí ló dé tó fẹ́ máa ṣe iyèméjì báyìí?
Ah,
Ẹ ṣe bá ti sọ̀rọ̀ ìtẹ́lẹ̀ náà lẹ́yẹ. Ẹ kí ló dé náà?
I don't know. Mi sure. Psychologically, I don't think I'm ready to do this because mo fẹ́ kó ro dáadáa, Elizabeth. Èèyàn kì í kẹsẹ̀ wo omi tán kó tó wá máa kígbe pò tútù mú un. Kò sí nǹkan tó ń jẹ́ pé I take opportunity tá bá ti pààyàn, á dà pààyàn nìyẹn. And that's it. Let's think about it, please.
Okay. O fẹ́ ṣe àbí?
Not that.
Okay, you want to change your mind? O fẹ́ ṣe, ó dàbọ̀.
Come on, kí ló ń ṣe Elizabeth?
What is it? We've already concluded on this matter. Why are you going back? A ti conclude already. Why are you being like this? Are you not a man? I know you're a man, so what are you doing? Get to work, please. Nǹkan tá a ti sọ tẹ́lẹ̀ tó tún bẹ̀rẹ̀ sí ni kò yé mi nǹkan tó ń ṣe. Ṣáà ti agree tẹ́lẹ̀ ni. Kó ló ṣe nǹkan tó máa ṣe. Ah, wọlé kó ló ṣe nǹkan tó máa ṣe now. Are you not a man? I know you're a man now, so what are you doing?
Níbo ló wà ń sìn?
Ó wà ní bedroom náà. Ó wà ní bedroom. Wà kàn lọ bá ń bẹ̀ ń wẹ̀ lọ́wọ́. That's a good time láti strike.
Ẹ Emily ọmọ ọ̀dọ̀ ń kọ́.
Èmi ni mo ti rún yẹn jìnnà. Kò lè dé mọ́lẹ̀ mi. Fẹ́ sọ ohun tí ẹ ó ti sùn, ó ti drug ẹ̀. Kò lè, ó ti sùn.
Okay, looking like environment ẹ máa wà conducive, but kí ni nǹkan tí máa fi pa?
Ah, lọ ń ṣàánú mi. Ok, lọ dómi lu lórí.
Omi. Omi ò lè pa á. Àfi tó bá jẹ́ bí omi acid àbí nǹkan kan náà.
Lẹ́yẹ. Ok, kò wá nǹkan kò lámọ̀ lórí. Bóyá bí igi, plank àbí nǹkan, wọ́n kàn gbà mọ́ lórí bẹ́ẹ̀ ní tó ti fẹ́ kú tẹ́lẹ̀.
Ọlọ́mọ jẹ́ ọlọ́mọ yẹ kí n dáhùn.
Mo ń lọ church nsìn. Tí bá ti dé, mo fẹ́ gbọ́ pé iṣẹ́ ti ṣe.
Good news ní kẹ́gbìn ẹ̀ kú.
Lẹ́yẹ, good news mo fẹ́ gbọ́. Then a ṣe gbogbo eré ṣàmúmílẹ̀ tó máa ń like ẹ̀. Ẹ tí mo máa fẹ́ pa ẹ̀.
Máa fi yẹn mú mi.
All right, love. See you.
Mo ò sì fọ́gi mọ́ yín lórí o. Èmi kọ́ ni mo pa yín o. Mi ò tí ì ṣe kọ́kọ́ fún yín o. Mi ò fọ́gi mọ́ yín lórí o. Ah, mo dáràn, madam. Ah! Mo dáràn.
Ah, Ọlọ́run o, Ọlọ́run o. Ẹ wọlé, ta ló wà mẹ́? Ẹ wọlé. Ẹ wo ọlọ́pàá.
Yeah.
Ah, jẹ̀rí kò yé mi bí kú ṣe wọlé ọlá tó mọ́ lọ́lá lọ́tọ́pọ̀ lọ́lá tó kàn fọ́ lórí ilẹ̀ mi ò yé mi, ẹgbẹ́ mi.
Keep short. Ta ni kò sọ nǹkan tó torí ẹ̀pọ̀ ọlọ́pàá ń sọ pé ikú ṣe?
Òun náà mo fẹ́ sọ.
It's okay, it's okay, it's okay. Where's the corpse?
Ọ̀gá dákú ni, wọ́n mú kọ́ọ̀pù kankan lọ́rùn, wọ́n kàn dákú kú tí wọ́n dákú lọ.
I mean, ibo ni òkú wà?
Ẹ ká lọ, ẹ máa bọ̀ wá wò kú wá. Ẹ máa bọ̀ o, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ọlọ́pàá ẹ máa bọ̀. Ẹ wò, ẹ wò, àwọn rèé, àwọn rèé, mo ti rèé, mo dáràn. Láì ṣe pé èèyàn kan ló bá wọn jà tó ṣẹ́ wọn mọ́lẹ̀. Ẹ wò, ẹ wò, ẹwẹ̀ jẹ́ mú wọn, ẹwẹ̀ jẹ́ mú wọn láì ṣe pé wọ́n lámúrun.
Shut up, John! Ló ṣe tó pariwo?
Mi pariwo.
Kí ló ṣe fún?
Àbẹ́ máa gbọ́rọ̀, ṣé mi ò ṣe nǹkan kan fún wọn? Ìrún tàn pọ̀ ọlọ́pàá ni. Kò yé mi. Ọ̀ràn rèé o. Wọ́n ti lọ, wọ́n ti lọ, ọ̀gá ti lọ, ọ̀gá èmi mo dákú ṣeré.
Notice nǹkan méjì kan. Okay, ẹ̀mí ilẹ̀ wà nílé.
Náà léyìí àpọ̀ díẹ̀, ẹ̀yìn èmi fúnra lára mi tí mo dúró yìí, ẹ̀yìn ọ̀gá tí wọ́n ti di dead body tí wọ́n sùn lẹ̀, Emily ọmọ ọ̀dọ́ wa, Elizabeth ọjàbúrò tiwọn àti lẹ́yìn ayálégbé tí wọ́n gbà sí bus quarter, àwa tá à ń gbé náà ni.
So mí ìfẹ́yìn márùn lẹ́ ń gbélé?
We are five counting number.
So máa tó kà yí, ibo ni gbogbo wọn wà?
Ọ̀dà ṣẹ̀rí Emily èyí ti lọ sọ́jà, Èlí ìyá gba Jésù ni, ó ti bá ìsìn àtọrọ ajé tiẹ̀, ó ti bá lọ. Ṣé wàá rí bọ̀dá lẹ́yẹ ni wọ́n jẹ́ ẹsẹ̀ adìẹ, wọn èé gbélé ní tiwọn. Èmi nìkan náà làgbà kò sojú mi, Ọlọ́run má jẹ́ ń gbélé rọ̀rẹ̀, mo gbélé rélé yìí wá. Tèmi ta o.
Okay. If that should be the case, officer, stay with the cops. I'm coming.
Mo dáràn o, mo dáràn, ayé mi ta, tèmi bá mi, tèmi bá mi, ẹ jí wọn, ẹ jí wọn, ẹ jí wọn. Bí wọ́n tẹ bá tàbọn mọ́ wọn kókósẹ̀, wọ́n lè dìde, ẹ̀mí wọn lè má ti lọ tẹ́ pátápátá.
Ẹ
Ǹtí èmi, ẹ káàbọ̀. Ikú ti pa mí o, ikú ti mọ́ lóore lọ o, ikú ti mọ́ láàánú lọ o.
kí ló ṣe yín? Kí lẹ̀ ń sọ? Olóore yín wo ni kú mú lọ?
Ẹ̀gbọ́n yín ni wọ́n ti fò sẹ́lẹ̀, wọ́n ti kú sínú yàrá.
Òkú. Ṣé ìṣeré ni?
Ìṣeré èwo làbọ̀rọ̀ ṣeré, àwọn ọlọ́pàá wà lára wọn tí wọ́n dúró síbẹ̀. Ikú ti mọ́ lóore lọ, ikú pa lọ. Ẹ mọ́gú ojú ògbódì o,
Ìwọ ọmọ tó balẹ̀kùn jẹ́, bọ́ bá balẹ̀kùn jẹ́, ẹni tí ó ṣe ti kú o.
ẹnu ṣàǹsọ̀fọ̀ o.
Káàpọ̀ kọ̀ǹpó, káàpọ̀ kọ̀ǹpó.
Ẹ bá ń dárò ara mi, olóore ti lọ.
Ẹ dákun Adóbíwí. Ilé ìta ń sọ yìí, òun kọ́ ló kàn. Báwo ni ikú gan, ṣé ikú oríran ni so bland ni? Báwo ló ṣe ṣe gan tí mọ̀dá? Ṣé bẹ́ẹ̀ yẹn ṣe mọ kú nù sá?
Ṣe rí ọ̀rọ̀ ikú ìgangan kò yé èmi gangan fúnra mi. Ikú gangan kò ní administrative knowledge débi pé ó yẹ kó schedule pé ẹni yìí ò ló yẹ kó ń pa o, ẹni yìí ò kò yẹ kí n pa ẹ́ o, ó ṣe wá jẹ́ madam.
Ikú ò lè ṣe PM. Tó bá ṣe PM yóò dá location rò.
Ọlọ́run.
Torí kò mọ̀ ṣẹ̀dú ẹ̀ ṣe. Irú ẹ̀ wọ́ wà lẹ́nu báyìí nísìn tó yẹ tó o bá kú nísìn á wà bá àwọn madam olúwo mọ̀ bówó ṣe lọ sí pẹ̀lú ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí yín.
Ṣé kò yẹ kí wọ́n kú?
Ṣé mi?
Ẹ ẹ̀ náà, ṣé kò tọ́ sí wọ ni?
Ah, mẹkáníìkì ikú ṣe ah
Kí ló ṣe mẹkáníìkì tí kú bá pa?
ikú tọ́ sí láìsówó gúrú mi àbí ẹ̀ mọ̀ gbà mí kẹ̀.
Irọ́, èmi tó ro kúrò yẹn, èmi ló yẹ kémi lọ.
Ah,
Àbẹ èmi tí mò ń gbé mọ́tò wá fún ẹ, kò òbí ń pa ẹ́ àbí?
Ẹ wò ó. Tó bá pẹ́ mọ̀nà tí kú gbà wọlé ọlá ni kò bá dàn yín ju báyìí lọ.
Kẹ̀yìn mọ̀nà as gate man.
Èmi nìkan mọ́ wa náà lè kò sẹ́lòmíì ń bẹ̀. Ńgbà wọn wọnú yàrá báyìí, gbaragada lọ̀gá sùn ńlẹ̀ tẹ́jẹ̀ ń kán nímú wọn láì jẹ́ pé wọ́n gún wọn lábẹ́rẹ́ mọ́.
Ẹ̀dùn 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 náà, ẹ̀yin lẹ pa wọ́n ni.
ah, irú béèrè wèrè wo ló ń béèrè yìí gan-an? Ah, nítorí ẹ̀kọ́ béèrè ọ̀ béèrè. Gate one, ẹ dákun, ẹ má bínú o. Níbo lẹ́yìn wà nígbà tí kú tó fẹ́ wọlé lẹ́nu géètì ń bí? Ó sì sọ fún mi pé ọ̀dọ̀ mọ̀dámúlẹ̀ òun lọ. Ṣé ẹ̀yin ò gbọ́dọ̀ béèrè pé sọ fẹ́ wá kí wọn ni àbọ̀ fẹ́ wá pa wọ́n? Ẹ ṣílẹ̀kùn fún. Ó kọjá lẹ́nu géètì, ẹ ṣílẹ̀kùn fún. Ó tún wá wọ pálọ̀, ẹ tún kwẹ́sàn tó tún wá kúrò ní pálọ̀, ó tún fi wọnú yàrá tó lọ fíṣítì wọn láì jẹ́ pé wọ́n fẹ́ pín ẹrù àjì fún. Ó sì pa wọn. Kí wàá lẹ̀ wò kí lẹ jẹ géètì mánu fún náà.
Invisible ni kù, invisible. Tó yẹ pé jọ́ tó pa bàbá ẹ̀ sórí òkú ìyá ìyá ẹ̀ àbí ìyá ẹ̀ ta lọ sí nìbàdàn sórí wọn gbà tí ó mọ̀.
Ẹ sẹ́mi ni security ẹ̀ nànà lé wọn ni. Èmi kọ́ náà fi sẹ́nu ọ̀nà. Kálẹ̀ mi mú sẹ́nu ọ̀nà ní kíkú tó wọlé, ó máa bá mi lẹ́nu ọ̀nà. Ah, irú bí kú ṣe dé, àwọn madam gan náà wọ́n ṣe kínní. Bí kú ṣe dé, ó yẹ kán ṣe fàájì fún. Tó bá fún un lọ́tí mu, ó lè mọ tí yóò kó mọ bá ti ah sorry, ikú ó tẹ̀lé mọ́ ti gan.
Ah!
Ikú ò ṣe dáa o.
Ah!
Ẹnu mi ò rán kankan.
Ah!
Kí tún ni?
Ikú ò ṣe dáadáa o.
Ah!
Hello.
Ẹ
Ikú ò dáa o.
Ah ah ah, kí ló dé ságbó jẹ̀dí la fẹ́ mu ni?
ah! Ah!
Sẹ́rí nǹkan tí mo fẹ́ràn lu wa yìí ni pé kò sí nǹkan tó gbúdọ̀ ṣẹlẹ̀ sí wa ó tó o.
Ah! Mm.
Téèyàn gbọ́dọ̀ máa.
Kí láburú ṣẹlẹ̀ síyàn, kí nǹkan burúkú ṣẹlẹ̀, wọ́n ní ẹ jẹ́jẹ́ ṣe fàájì pípé adúpẹ́ pé kò jù báyìí lọ, á ṣe fàájì. Tí nǹkan rí bá tún ṣẹlẹ̀, á tún máa celebrate ẹ̀. Nàìjíríà la tún máa celebrate nǹkan burúkú àti nǹkan rere.
Ẹnu mi ò rántí.
Ẹnu yóò ràn.
Ẹ
Ah!
Ṣé ká wá gbé yín lọ kàbà lọ́mọ ògógóró ni àbẹ́wò ni?
ẹnu mi ò rántí.
Ah!
Ah!
But this is the drink you pick.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe yóò dáa, ó máa lẹ́yìn.
Ẹ dákun, ẹ wo, ẹ jáfọ̀rọ̀ yín ó lè ṣe.
Ẹ́ ah!
Ẹ dákun, tí báwo lèmi ṣe fẹ́ mọ ṣiṣẹ́ mọ́tò, báwo ni mo ṣe fẹ́ tún mọ́tò sí, ta ni ó pè mí láti máa tún mọ́tò sí?
Èmi ni o mọ̀ pé mi ló nà.
Ọlọ́run.
Ṣé wàá lọ bá mọ̀dámú lọ́rùn pé mọ́tò ti bàjẹ́ ni?
Ọ̀dà.
Mo kí gbogbo yín o. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ kú àṣẹ̀yìndè. Mo dúpẹ́ fún gbogbo àtìlẹ́yìn yín láti ìgbà tí sista mi ti kú. Wọ́n ní ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Ṣùgbọ́n gbogbo yín pátápátá lẹ ṣojú tẹ tún ṣẹ̀yìn sista mi. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó láwọn nǹkan kan tí mo fẹ́ sọ lénìí, mo lè fẹ́ kí gbogbo yín ó gbọ́ because ó wà very important. So,
Ẹ má bínú, èmi lérò pé bóyá kó tó di ipa bẹ̀rẹ̀, ká kọ́kọ́ fi ohun gbogbo sọ́wọ́ Ọlọ́run, ká fàdúrà bẹ̀rẹ̀.
Wo Emily, nǹkan tó important ni pé ká ti gbàdúrà ká tó parí ìpàdé yìí so a lè ṣe closing prayer, okay?
Àwọn ń wo pé torí pé láti bẹ̀rẹ̀ ayé wọn àdúrà ní gbogbo nǹkan wọn SU ni wọ́n èsì tí wọ́n wà fọ̀rọ̀ bẹ̀rẹ̀ tí ọ̀sádùá ń bẹ̀ ní ń sọ.
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n fẹ́ bá a ṣe meeting nígbà tí wọ́n sọ pé bóyá a fẹ́ ṣe revival?
Ẹ ṣé jàre, sweetheart. Mi ò meye àdúrà tó ń fúnra ẹ̀ gan gbà tẹ́lẹ̀. Alábòsí. Ṣé wọ́n mọ àdúrà tí mò ń gbà nílé?
Báwo ló ṣe fẹ́ mọ̀?
Anyway, straight to business. Mi ì fẹ́ ká pẹ́ lórí ẹ̀. Ó ní àwọn instructions kan tí sista mi fún mi kó tó di pé wọ́n kú. So, Sẹ́sán.
Wọ́n fẹ́ sàkẹ́ ẹ̀kọ́ máa lọ.
No, kí ló dé?
Kí ló ń ṣe yín náà?
Kí ló máa ń ṣe yín?
Tẹ́lẹ̀ ni.
Ẹ wà careful o, ẹ wà careful.
Baby, it's okay.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú.
Okay.
Kí madam tó kú, wọ́n ní kí n gbé mọ́tò kan lọ sọ́dọ̀ Òkèlè. Mọ́tò yẹn dẹ̀ ṣì wà ń bẹ̀. Ó dàbí pé nǹkan ti parí mọ́tò yẹn. So mo ní pé kí n sọ fún yín. So ọjọ́ tí màá lè lọ gbé wá. So
Bẹ́ẹ̀ni, Sẹ́sán, mo mọ̀ nípa ẹ̀.
Ọ̀tá.
ẹ mọ̀ ń pa mọ́tò yẹn.
Bẹ́ẹ̀ni.
Òkú lọ́yọ̀ sí wèrè tó fi jẹ́wọ́.
Òkú ayọ̀ síta ni èmi jo ojú tèmi jojú olè.
Kí ni ọ tẹ́lẹ̀?
Ó ti tó, ó ti tó. Bàbá Fẹsọ̀. Sẹ́sán, mo mọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ọ̀ǹdẹ́ ni, wọ́n rò pé ò ní sọ̀rọ̀ ni.
Ẹ̀la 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 ojú kan.
Àmì ṣe ní sọ̀rọ̀ mi ò ní láyé ṣòlè.
Sista mi ní pé kó gbé mọ́tò yẹn.
Mi ò gbọ́.
Gbogbo wa lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n ní kí n fún ẹ ní mọ́tò yẹn. Then,
Ká fún ni.
Then kí n fún ẹ ní ₦500,000.
Wọ́n ní kọ́ fún ẹ.
Yé!
As in
Fi bẹ̀rẹ̀ life ẹ̀.
Ah!
500,000 pẹ̀lú mọ́tò yẹn.
Ah!
Kí n máa gbé mọ́tò yẹn lọ.
Ọkọ̀ ńlá mà ní.
Pé kí n máa gbé mọ́tò yẹn lọ.
Because kò lè máa lọ báyìí. Òun kálukú ẹ láti move on.
Ṣe rí ojú tí madam ibi tó dojúkọ yìí kò mà ní bàjẹ́ o. Ọ̀run re náà ń lọ yìí, báwọn re mo rí wọn junction ọ̀run báyìí, wọ́n dẹ̀ yà mo á rí wọn lọ ọ̀run re. Iwájú tó dojúkọ kò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ̀yìn tó filẹ̀ náà ẹ má wọrí, kò tẹ̀ nígbà ń ṣe yẹn, àwa máa mójútó yẹn fúnra wa.
Àdọ́rùn bọ̀.
Ah, ó ṣe Sẹ̀san. Emily, ṣo mọ̀ pé ó ti pẹ́ tó ti ń bá wa ṣiṣẹ́ gan. I dey appreciate ẹ gan fún gbogbo nǹkan tó ti ṣe fún wa. Sister mi ní kí n fún ẹ ní ₦700,000. Kó dẹ̀ gbé mọ́tò kan náà gbà.
Ẹ wò báwọn náà ṣe pín bẹ́ẹ̀, ó yẹ kó fún lápò ráìsì àtàpọ̀ ẹ̀wà ni. Torí ìgbà tó yẹ pé iṣẹ́ tó ń kálukú ń ṣe Lẹ́fí fún wọn ní nǹkan ẹ̀ tóun gbọ́ ọkọ̀, ó yẹ kóun gbà pẹ̀ wà kó gbà pẹ̀ rẹ̀ kémi wá mú ẹ̀ géètì, kémi gbé security gate dání àbí.
Gate.
Kó bá pẹ̀ wá.
Wo gbogbo yẹn ò le rárá. Sáré lọ sọ́run kó lọ béèrè kó lọ connect ẹ̀ kó lè padà wálé ayé ńgbà náà.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ó ní nǹkan kan tí mo fẹ́ sọ.
Kí ló fẹ́ sọ?
Nítorí pé ibi tí èèyàn sí Ọlọ́run bá wà ńbẹ̀, kò dẹ̀ ní dáa kéèyàn máa jẹ ogún ológun mọ́ tiẹ̀.
Dáadáa dáadáa.
Ọ̀dà kéèyàn jègún mọ́yàn.
Kódà.
Kó tó di pé madam ṣaláìsí, ó ní àjọ kan tí wọ́n ń dá sí side ọ̀dọ̀ wa. Kó tó di pé wọ́n ṣaláìsí, wọ́n ń sọ kinní yẹn bí òwe bí òwe pé tí àjọ yẹn bá ti kan àwọn, wípé àwọn máa kó gbogbo owó yẹn fún mi. But èmi ò really fọkàn sí
Àìrọ̀ wọ́n lè máa rán sí.
Tiẹ̀ jẹ́wọ́ jẹ́wọ́.
nígbà yẹn.
Èló lowó náà torí wọ́n sọ àbí?
Bẹ́ẹ̀ni.
Èló lowó náà?
Tí wọ́n bá máa fi dá ti month tí wọ́n á pé 1.5 million.
Yé!
Kò wà.
No,
Kò wà.
Tọ́dọ̀ ẹ̀ tọ́dọ̀ ẹ̀
kí ló ń ṣe yín náà? Ṣé yìí ni àbúrò òkú ni?
tàbí àwọn tá a tún mọ̀ kú gbágbágbá gan-an sọ.
Nǹkan tí wọ́n fẹ́ ṣe nígbà yẹn ni pé inú 1.5 yẹn torí wọ́n sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ inú ẹ̀ lọ sí fẹ́ kó yọ sí 700 yẹn kó dá 800 padà fún àbúrò òkú. Nǹkan tó mì nìyẹn náà tó Ọlọ́run fẹ́ fún ẹ lówó.
Wọn náà dúpẹ́, èmi náà tó
Jọ ń bẹ́. Ó rò pé wọn mọ̀ pé wàjọ wà lọ́wọ́ ẹ̀ ni.
yẹ tó èmi ohun tí wọn wá dájọ́.
Òkú ń dẹ everybody, òkú ń dẹ everybody, òkú ẹni tí ò bá sọ̀rọ̀ nígbà tó yẹ kó òkú ó máa mú lọ ní.
Ẹ wo, èmi nìkan ló kú sẹ́, èmi nìkan ló kú sẹ́. Nígbà tí gbogbo ẹ wá di pé onípínpín nìsín, ṣé ẹ kí ni ó wàá jèrè tèmi? Ẹ ṣe ẹ gbélé fẹ́mi, ẹ fún mi níwèé lé ẹ.
Ṣorí sister mi ní pé kí n fún ẹ ní owó náà. Wọ́n ní kí n fún ẹ ní ₦500,000.
Irọ́ kò tó bẹ́ẹ̀ o. Ṣé 500?
Ẹ̀sà ẹ̀sà tó máa jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ 1.5 wọ́n fẹ́ sọ.
Okay.
Ẹ gbà tí wọ́n fún mi lé, tí wọ́n fún mi nìkan, ẹ̀bẹ̀ mi lèmi mójútó lé wọn ṣe gbélé fún mi, tí wọ́n gbélé fún mi.
Fara ẹ balẹ̀.
Ah!
This man.
Démisọ́lá ni ilẹ̀ ó máa padà fi iṣẹ́ ilẹ̀ bóyá ń bá bọ̀ yìí.
Sọ́dà mo ti gbọ́ ẹ bá sọ̀rọ̀, ọ̀gá kékeré ẹ bá sọ̀rọ̀ kékeré.
Fara balẹ̀. Wọ́n ní kí n fún ẹ ní ₦500,000.
Èmi
Then ọmọ ẹ Ládì tó ní pé ó fẹ́ wọ yunifásitì, ẹ wọ́n ní pé ká sponsor ẹ through school.
ẹ o. Ah! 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 Mo dúpẹ́ eré mi, mo mà dúpẹ́. Ẹ wo iwájú tẹ dojúkọ Ọlọ́run jẹ́ ọdẹ.
Òun kọ́ ló dojú wájú, òun kọ́.
Àwọn kọ́
It's fine. Ṣé mo pé bàbá yìí ó máa ṣe bí kìíní ìgbà mi fílẹ̀,
iye mi
It's alright, nǹkan tí everybody gbà kó lọ mú mi sí, and anybody bá behave, a lè withdraw ẹ̀.
you know. Nǹkan tó fún yín yẹn báyìí, kẹ́ lọ fi establish ara yín.
tó tó wà.
Get something doing with your lives and
Ká máa lọ.
Ó ti tán.
move on.
Ṣé kò tó wọ ni wèrè ọ̀ mo dídí ọkọ̀ àbí?
But bàbá Fẹ̀sọ̀, ṣe mọ̀ pé torí pé àgbàlagbà lẹ́yìn, wọ́n ní pé kẹ́ dúró, ẹ sì lè má bá wa ṣiṣẹ́ lọ.
Kò dàgbà náà.
Plus your incentives, yeah.
Èmi mọ́ dàgbà.
Ẹ kàn ń wo bẹ́ẹ̀ ni kò dàgbà, ó lo ara ẹ lòkulò ni.
Ẹ ṣeun, kò yé mi, kò yé mi.
Kí ni tí ẹgbẹ́ nu sọ̀njọ́?
Ọkọ̀ tó fẹ́ wà dàtà ló fẹ́ wà, àwọn níṣẹ́, àwọn náà níṣẹ́, wọ́n máa wá ara wọn, àbí kí ló wà ń bẹ̀?
Ah ah.
Wọ́n lè gbà mí.
Àbí ẹ strong now.
So everybody ẹ yẹ kó máa lọ. You can go.
Ẹ ṣeun, ẹ
I take care.
Ẹ lè máa lọ.
ṣeun, ẹni ẹ máa lọ
All right.
Baby.
ìgbàgbé tàbí gbọ́ ọkọ̀.
All right, love.
That's fine.
Ah! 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 Ayé o, ayé o, ayé o, ayé o, ayé o, ayé o. Ẹ dákun, ṣé bí tí yẹ̀yẹ̀ mi ni Emily mú ẹ̀yìn ọ̀gá ẹ̀sìn wọ́n mà ti ń lo lavish, wọ́n ti ń lo lavish, wọ́n ti ń ṣe makeup, nǹkan ti sáré yàtọ̀, something has changed.
Ibo nìyẹn ti fẹ́ rí iṣẹ́ báyìí?
Iṣẹ́ wo ló ń wà? Ṣé ohun tí wọ́n fún ọ ní òkò tó dán lókòwò ni?
Ìlú ṣé mo fẹ́ máa ṣe èrè mọ́tò kan gbélé mi lọ́sùn, wọ́n ṣe fún mi ní bóyá bíi 2 million kí n máa fi lè kó sí.
Ọ̀dẹ̀ máa ṣe Uber àbí kò ṣe Taxify. Uber, Uber. Ìwọ lọ sí àpò rẹ̀ sì ní dálé kọ́, kò sápò ẹ̀wà, kò sí gbogbo ẹ̀, kò yí ọ. Wá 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 ọ̀dẹ̀ ọ̀dẹ̀ wá. Amanda kẹwàá ní ẹ̀yìn ọwọ́ òkèlè mẹkáníìkì náà kò sọ.
Hey, come back here!
Bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n wọ́n kà sókò wájú mi. Are you okay ṣá? Ah, wá wá wá, ó máa tẹ́ o, ó máa pọ́n àbùkù olóròǹbó. Ṣìgìdì ní tó ń bá fẹ́ tẹ́ kọ́ gbóhùn lọ sódò lọ́wọ́ ẹ̀. Ah, wọ́ ìbéèrè tí mo bí ẹ̀ dá mi lóhùn.
Bóyá torí ìbéèrè àgọ̀ tó ń béèrè lọ́wọ́ mi ni ò jẹ́ ń dẹ́ ẹ lóhùn lẹ́yẹ. Kí ló ń béèrè lọ́wọ́ mi fún?
Jésù,
Ah ah, ẹ gbà mí o.
èmi ń béèrè béèrè àgọ̀ lọ́wọ́ ẹ̀. Ah, ó túmọ̀ sí pé orí mi ò pé nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Oh, ó túmọ̀ sí pé mo pọdún nìyẹn. Ah,
ó tún padà sẹ́yìn ni. Jọ torí Ọlọ́run jẹ́ ń bí ẹni béèrè kan. Owó tá à ń ná yìí, ṣé bàbá ẹ ló ṣiṣẹ́ owó yẹn?
One,
Àbí ṣé ìran ẹ kọ̀ọ̀kan lówó rí ni?
ó tún pé méjì.
Ah ah, ó dẹ̀ ó lè halẹ̀ mẹ́mi o lẹ́yẹ.
Ah, kò ní dá fún yàrá ìyá àwọn tó pẹ́ lọ́rọ̀ sọ. Let me tell you something. Èmi mi ò kọjá etí wọn máa bá lérí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ẹni tó rí ẹ ní site dáhùn question yẹn. Ṣé ó mú àbí ò mú ẹ? Ṣé wọ́n ló ní ilé tí wọ́n ń kọ́ àbí wọ́n kọ́?
Tí n bá ń kọ́lé ńkọ́?
Well done.
Lẹ́yẹ, tí mo bá ń kọ́lé ńkọ́? Mo kọ́ náà nìyẹn.
Oh, good.
Mo kọ́, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe fún mi.
Ah, ọ̀rẹ́ ti yé mi. Ah, ó ń sọ fún mi wípé ẹ̀jẹ̀ afọbajẹ lọ́ba máa tẹ̀ wá àfin. Kò ní wà applicable sí mi. Tún dànù wọ́ èmi mo kọjá yẹn.
Gbẹ́nu sọ́hun, gbẹ́nu sọ́hun. Òun ṣe gọ́rọ́rọ́rọ́. Kí ló ń ṣe ẹ́ lẹ́yẹ? Èmi tí mo gbẹ́ ẹ lẹ́yìn rèé. Ṣó ti yé ẹ?
Oh.
I call the shots here.
Oh, all right.
Yes. So nǹkan tí mo bá fẹ́ ló máa bá mi fẹ́.
Hey.
Mo kọ́lé, mo ti kọ́ náà nìyẹn.
Hey.
So calm down and let me call the shots.
Oh,
Ṣó ti yé ẹ? Èmi ni mo gbẹ́ ẹ lẹ́yìn. O ò dẹ̀ lè ever wọn ò bí mẹ́ta láìra kò fi eyín yẹn gé mi jẹ.
I see.
Ṣó ti gbàgbé ni?
You wait and see.
Èmi tí mo kọ́ ẹ bọ́n ṣe ń pààyàn rè. Ó kéré.
Ah. Ah. Hey.
Fẹ́sọ̀.
Ẹ ọ̀gá gẹ́gẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ẹ fẹ́ jáde?
Bẹ́ẹ̀ni, mo ń jáde lọ́sìn. But tí n bá dé, kò rán mi létí nǹkan tí mo ní mo fẹ́ fún ẹ.
Ẹ tán fún mi ní nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò bẹ́ẹ̀ tí rí ṣe ní láti gbà tẹ́ ti gbàjọba bí ìgbà tí Àbáṣà gbàjọba ni iná léyìí kẹ́ ń dàn ni. Ẹ wá jẹ́ ń fún yín lórí pé tẹ́ ẹ bá lọ bẹ́ẹ̀ bá bọ̀ ẹ ní kéèlè sùn lọ́nà.
Àmín, àmín, ah ah, Fẹ́sọ̀.
Àmín.
Ok, o ṣe. Ṣé rí pẹ̀lú orin àdúrà tó kọ fún mi yìí, nǹkan tí mo fẹ́ fún ẹ lẹ́kàn.
Ẹ o báyìí torí pé mo kọrin àdúrà fún yín, ẹ tán wá fún mi ní nǹkan sí ẹ jẹ́ tán kọ́ mi ṣe rí ẹ̀yin lá ẹ má kọrin fún
Bẹ́ẹ̀ni. Fún ẹ lẹ́kàn. Ó ti tó. Ó ti tó, ó ti tó. Màá rí ẹ tí n bá dé.
ẹ kì í ṣí géètì fún yín àbẹ ẹbẹ fẹ́ fò jáde.
Ṣùgbọ́n, ẹ ṣìgì.
Yeah. Ah. Yeah. Ah. Yeah. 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 Ah. Yeah. Yeah. Ah. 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 Ah.
Ọ̀gá kẹta, ọ̀gá kẹta, kí ló ṣẹlẹ̀?
Yeah, baba. Hey.
Kí ló ṣe yín?
Mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Elizabeth ni.
Ẹ ní kíni? Ẹ ọ̀dà ẹ wò inú run yín àbí?
Elizabeth ọkọ̀ Ah.
Ẹ jẹ́ n bá yín gbé ẹ̀yìn omi àti iyọ̀.
Wá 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 wá. Má lọ bìkan.
Ẹ kíni? Ẹ ẹ ìyá wèrè wo lẹ ń jẹ?
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Ààyè ẹ̀ṣẹ̀ mi ni mo ń jẹ. Yéé! Elizabeth ò ṣe mi.
Ta lẹ́sẹ̀? Ta lọ́sẹ̀ yín?
Wọ́ wọ́. Mú fóònù.
Ẹ fídíò.
Mú fóònù wá ṣe fídíò. Tí bá tiẹ̀ máa kú.
Ẹ ẹ wò ó, ẹnìkan lọ́kàn, ẹnìkan lọ́kàn, ẹ jẹ́ ń tọ́jú yín.
Mo máa sọ̀rọ̀. Ah! Máa sọ̀rọ̀. Yéé!
Ẹ bá ní ṣe fídíò, fídíò lólú ẹ máa ṣe lọ́wọ́ tẹ́mi ó fi jábọ́ lára yín jèrè.
Ah! Ṣé fídíò?
Wá fídíò wo ni kí n ṣe?
Mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ. Mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ.
Ọ̀dẹ̀ ẹgbọ́díò, ẹgbọ́díò, ẹ sọ̀rọ̀ síbẹ̀.
Ah! Ṣe fídíò ni.
Fídíò lẹ́fẹ́.
Fídíò ni.
Ọ̀ya, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ.
Ọ̀ya, ń bọ̀, ọ̀ya,
Inú mi, inú mi, inú mi.
ọ̀ya, sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ máa sọ. Ẹ má jẹ́ ápù ọba jẹ́. À ọ̀ya, sọ̀rọ̀.
Jẹ́jẹ́ mi mo jókòó. Elizabeth ni ó wà bá mi. Ó ní kí bóun pẹ̀gbọ́n òun o.
Kí ló dé tó fẹ́ máa ṣe iyèméjì báyìí? Ẹ ṣe bá ti sọ̀rọ̀ ìtẹ́lẹ̀ náà lẹ́yẹ. Ẹ kí ló dé náà?
I don't know. Me sure. Psychologically, I don't think I'm ready to do this because mo fẹ́ kó ro dáadáa, Elizabeth. Èèyàn kì í kẹsẹ̀ wo omi tán kó tó wá máa kígbe pò tútù mú un. Kò sí nǹkan tó ń jẹ́ pé I take opportunity tá bá ti pààyàn, á dà pààyàn nìyẹn. And that's it. Let's think about it, please.
Okay. O fẹ́ ṣe àbí?
Not that.
Okay, you want to change your mind? O fẹ́ ṣe, ó dàbọ̀ máa lọ.
Come on, kí ló ń ṣe Elizabeth?
What is it? We've already concluded on this matter. Why are you going back? I ti conclude already. Why are you being like this? Are you not a man? I know you're a man, so what are you doing?
Get to work, please. Nǹkan tá a ti sọ tẹ́lẹ̀ tó tún bẹ̀rẹ̀ sí ni kò yé mi nǹkan tó ń ṣe. Ṣáà ti agree tẹ́lẹ̀ ni. Kó ló ṣe nǹkan tó máa ṣe. Ah, wọlé kó ló ṣe nǹkan tó máa ṣe now. Are you not a man? I know you're a man now, so what are you doing?
Níbo ló wà ń sìn?
Ó wà ní bedroom wọn. Ó wà ní bedroom. Wà kàn lọ bá ń bẹ̀ ń wẹ̀ lọ́wọ́. That's a good time láti strike.
Ẹ ẹ̀mí ilé ọmọ ọ̀dọ̀ ń kọ́.
Èmi ni mo ti rún yẹn jìnnà. Kò lè dé mọ́lẹ̀ mi. Fẹ̀sọ̀ ń tiẹ̀, ó ti sùn, ó ti drug ẹ̀. Kò lè, ó ti sùn.
Okay, looking like environment ẹ máa wà conducive, but kí ni nǹkan tí máa fi pa?
Ah, lọ ń ṣàánú mi. Ok, lọ dómi lu lórí.
Omi. Omi ò lè pa á. Àfi tó bá jẹ́ bí omi acid àbí nǹkan kan.
Lẹ́yẹ. Ok, kò wá nǹkan kò lámọ̀ lórí. Bóyá bí igi, plank àbí nǹkan, wọ́n kàn gbà mọ́ lórí bẹ́ẹ̀ ní tó ti fẹ́ kú tẹ́lẹ̀.
Ọlọ́mọ jẹ́ ọlọ́mọ yẹn kí n dáhùn.
Mo ń lọ church nsìn. Tí bá ti dé, mo fẹ́ gbọ́ pé iṣẹ́ ti ṣe.
Good news ní kẹ́gbìn ẹ̀ kú.
Lẹ́yẹ, good news mo fẹ́ gbọ́. Then a ṣe gbogbo eré ṣàmúmílẹ̀ tó máa ń like ẹ̀ tí mo máa fẹ́ pa ẹ̀.
Ẹ máa fi yẹn mú mi.
All right, love. See you.
Ah, madam, mo ò tí fọ́gi mọ́ yín lórí o. Èmi kọ́ ni mo pa yín o. Mi ò tí ì ṣe kọ́kọ́ fún yín o. Mi ò fọ́gi mọ́ yín lórí o. Ah, mo dáràn, madam. Ah, mo dáràn.
Yé! Àárọ̀ fídíò gbọ́dọ̀ ẹ̀yin lẹ pọ̀ gá. Àbúrò ọ̀gá àtẹ̀yin lẹ pọ̀ gá. Tolú ẹ bá ṣe sọ pé kù sínú fídíò tí èlú ẹ ròpọ̀ ara ẹ ní. Ẹ kú pátápátá ni o. Ẹ ní bọ́m̀bẹ̀ o. Yé! Yé! Ikú pàlánù mi, ikú ọ̀pàlánù yín. Ikú ọ̀pọ̀ lóore yín. Àrùn òṣò lóore yín. Yé! Kí ló ṣe? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ṣé má tẹ̀? Ẹ ní sùúrù, ṣé má tẹ̀? Ẹ kú o. Ẹ tó bá ní ẹ má kúrọ́ nípa o. Ẹ kú bájá tí kú tóun tó gbóró ni. Ẹ kú bí àgbo tí kú ti rọ̀rọ̀ lọ́rùn. Ṣé ẹni tẹ́ pa ni tó wà lọ́rùn yóò máa wàwọ́ sí ní ìrètí yín, ìrètí yín, ìrètí yín bá. Ń bọ̀ ọ̀dà. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ṣe sùúrù. Ẹ wo fídíò yìí ti kọjá 1 minute. Ṣé n post ẹ bẹ́ẹ̀? Kí ló dé? Ẹ jẹ́ n post ẹ, ẹ jẹ́ n post ẹ. Ẹ jẹ́ lọ Insta story. Insta story ńkọ́? Ọ̀dà, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Yéé! Ìrìn kiri. Yéé! Ọ̀dà yéé! Kí mo fẹ́ ṣe báyìí? Ẹ yà dé, ó yà dé, ẹ dé, ẹ gbéra sọ, ẹ gbéra sọ.
Ẹlẹ́dàá mi ṣàánú mi, ẹlẹ́dàá mi ṣàánú mi, ẹlẹ́dàá mi ṣàánú mi.
Iṣẹ́ wà lára yín o, iṣẹ́ wà lára yín, ọlọ́lọ́mọ tẹ́ jẹ́ o, ọlọ́lọ́mọ tẹ́ jẹ́ o, ọlọ́lọ́mọ tẹ́ jẹ́ o.
Ẹlẹ́dàá mi ṣàánú mi.
Ẹni sùúrù, díẹ̀ díẹ̀ díẹ̀, kí ló dé? Ẹni sùúrù o. Ẹ yóò máa bù yín ni, yóò máa bù yín, ẹ má dákẹ́ sí mi lọ, ẹ padà dákẹ́ àmọ́ ẹ má dákẹ́ sí mi lọ́wọ́, ẹ dákẹ́.
Oh, doctor. Hello, doctor. Poison! Ah. Ah. Really? Bó ló ti rí? Doctor, bó nílẹ̀ ti jẹ poison, èmi àti ẹjọ́ jẹun láàárọ̀ yìí ni now. Ah, mo dárí. Ah, ọkọ mi. Yé. Ah, doctor, nǹkan kan gbọ́dọ̀ ṣọkọ mi o. Nǹkan kan gbọ́dọ̀ ṣọkọ mi, lẹ́yìn nìkan ni mo ní o. Okay. Okay, sir. Ẹ ṣé.
Ah ah, ṣé pé Lẹ́yẹ̀ ò tí ì kú? Who survived hospital? Ah, huh. Lẹ́yẹ̀, kó yá kú ló lè pè mí o. Ah ah, kó yá kú ni o. Ẹni tó ń pè ẹ́ kò tí ì dákẹ́ olóhùn gbàgbọ́ ya. Àfi kó kú. Oh my God! Lẹ́yẹ̀! Oh Jesus! Lẹ́yẹ̀! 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 Bàbá Fẹ́sọ̀! Bàbá Fẹ́sọ̀! Ìwọ Lẹ́yẹ̀, àkútúkú ẹ̀ lọ́rọ̀ ọ̀run. Ẹ máa wo èèrà tó fẹ́ máa bá mi tákà. Ṣebí mo sọ fún ẹ. I told you you're going to regret it. Àbó orí nǹkan náà. Ò ráyé ẹ lóde. You can rot in hell. Rubbish. Ó fẹ́ máa bá mi jà lórí ogún ẹ̀gbọ́n mi. Olójú kòkòrò olè. Nǹkan tó yẹ ẹ́ nìyẹn. Kò kú mi o, I don't care. Àkútú kú ẹ lọ́rọ̀ ọ̀run. Òṣì, àbó orí nǹkan náà.
Hands up. You are under arrest.
Yes.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
Ìwọ. I have a concrete two evidence against you here. Firstly, gbogbo nǹkan tó sọ látàárọ̀ ló wà recorded sí right.
Ọlọ́run ṣe o.
And secondly, ìwọ àti so-called your husband, gbogbo nǹkan tó transpire láàrin méjì lórí record sí báyìí kó tó kú. And I have it as evidence.
Ọ̀gá ṣe bí òkú tó kú.
Sure you get. How could you? How could you?
Ẹ sí o.
You are too heartless. Eh? Obìnrin bìnrin, ó dẹ̀ pa èèyàn méjì nínú ilé yìí.
Láì ṣe mosquito.
And let me promise you this. You are going to jail for this.
Yé!
And I bet you, you are gone.
Yé!
Kò kí ń ṣẹjọ́ mi. Sister mi ni now. Wọ́n máa máa náwó fáwọn ará ìta, wọ́n máa máa ṣe nǹkan fáwọn èèyàn. Wọ́n máa mọ tí wọ́n máa ra expensive items. Wọn ò lè establish me all her life. And she even knew she was going to die. She couldn't will all her properties to me. Wọn ò lè fún mi ní gbogbo nǹkan tó ní. Wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n ní gbòòrò, wọ́n náwó anyhow. Èmi dẹ̀ live life average person.
Ẹ pè wọ́n, ẹ sì bá wọn tó wọ́n gbọ̀ sí yín lẹ́nu.
And so?
Ẹ ló fún ẹ God láti pa wọ́n.
Is that why you killed her?
Ah!
Officer, call the ambulance.
Ah! Wọ́n ní láti rí ṣáàjì MTN card wàláì ẹ ṣe wáyé. Ẹ máa jáde gílò tẹ́tí ń wọ bíláàkì mo ti mọ̀ báyé yìí máa bàjẹ́ ni. Yé! Ah!
Stay there.
Ọ̀gá lẹ́yẹ!
Go on your knee. On your knee.
Hello. Oníṣọ́tẹ̀ close, Ọmọdé Estate, number 2B.
Ah! Ọ̀dọ̀ àwọn èèyàn ni.
We need an ambulance.
Ayé mi o, ayé mi, ayé mi ti bàjẹ́ bá ẹ sì ó pààyàn.